Bínú, ìfẹ́ mi. Mo mọ̀ pátánà tí mo ti lọ síbẹ̀ yẹn ló yẹ kí n ti wá fún ẹ ní feedback, but má jẹ́ kí n tún ẹ, ó rẹ̀ mí, traffic yẹn pọ̀ gan, má bínú.
Kò sí wàhálà, báwo dẹ̀ ni?
Ẹ ọ̀rọ̀ àwọn people yẹn ò fẹ́ yé mi mọ́ o, honestly, because bí mo tún ṣe débẹ̀ lénìí, níṣẹ́ ló tún sọ fún mi pé obìnrin ni àwọn fẹ́ fún níṣẹ́, whereas last week tí mo lọ, vacancy fọkùnrin ló sọ. I just got confused and mo ṣáà kàn ní máa get back sí wọn ní ṣá. I don't know.
Why tán ṣe máa sọ pé obìnrin làwọn fẹ́ employ nígbà tí ó ń ṣe pé secretary ni wọ́n wá?
Ó tójú sú mi.
Definitely ẹni tí wọ́n fẹ́ máa bá lájọṣepọ̀ ni wọ́n wá. Kò ń ṣe pé bóyá wọ́n need èèyàn kankan.
Èrò kan tiẹ̀ sọ sí mi lọ́kàn.
Okay.
Yeah, mo feel pé èyí tí a kàn máa fi lose totally, bóyá kí n lọ apply fún, since ìgbà tó jẹ́ pé obìnrin lọ́nà àwọn fẹ́. Nǹkan tí bá dẹ̀ rí gbà ń bẹ̀ náà, a ṣì máa fi maintain for the meantime. Ká má lose totally. Àbí kí ló ní mo sọ?
But baby, ó gbọ́ mi nígbà tí mò ń sọ fún ẹ pé àwọn ará bíi ẹni tí wọ́n máa fẹ́ máa bá lájọṣepọ̀ ni wọ́n wá. Ìwọ tó wá ń sọ pé kí n jẹ́ kí ìwọ lọ, kí ló ń try láti ṣe?
Ah, ire wá mi.
And now,
But you know the kind of woman I am. It's for the betterment of us. Èmi náà mi ò lè lọ síbẹ̀ yẹn kí ló máa tara mi lọ́pọ̀. Trust me. I just want to go there and make something for ourselves. Let me tell you, no matter what, no matter the situation, nobody, read my lips, nobody can ever take your place in my heart.
are you sure?
Yes, I love you.
Okay, I believe you and I love you more.
Baby, trust me. Nobody, absolutely nobody can take your love away from me. You know I love you.
Ọ̀rẹ́ mi ìyá Khalid tó wà ní oko ọba, mo ti order rice lọ́dọ̀ ẹ̀ àtòróró, so ó dà pé wọ́n máa já bẹ́ẹ̀ 20 bags kan ni. Yes, 20 bags ló máa já fún wa. Òróró ńlá yẹn, ẹ̀ wọ́n máa já yẹn náà 20 fún wa.
Okay.
Ó ní wọ́n máa deliver lé ní àbọ̀là, so make sure pé wà ń shop. Má fi dá ọmọ burúkú ọmọ ẹni tán yẹn o, má fi ṣọ́ọ̀bù mi dá ẹni tán o.
Bẹ́ẹ̀ni. Ó yẹ kí n lè trust ẹ.
Ó máa ṣeré lọ ni àbí kó máa tẹ fóònù. Make sure pé wà ń bẹ̀ kán fi já ọjà. Mo jẹ́rìí ìyá Khalid, ọjà ẹ̀ máa ń pé, àmọ́ àwọn tó máa deliver ẹ̀ mọ̀ pé kọ́ ló ń ṣàánú wa, kọ́ máa lọ yọ sẹ́yìn inú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Make sure pé ẹ̀ka ó pé. Kí ni mo sọ?
Kí n kà kó pé.
Then bọ̀bọ̀ tó máa wá ṣe ibi tí à ń store àwọn òróró wa sínsìn yẹn, ó máa tún ṣe.
Okay, bí chef yẹn. Okay.
Mo ti sanwó fún un, so ó lóun máa wá lọ́la, so gbogbo ẹ máa papọ̀ sójú kan náà pẹ̀lú oní rice. So make sure pé wàá mẹ́tọ̀ máa ń ṣe kán lè ṣe dáadáa. Tí ò bá ṣe dáadáa, máa bẹ́ẹ̀ fà á o. Ó mọ̀ mí o. Woman tó máa ń ta iyọ̀ fún wa yẹn, mọ́mi tó fún mi, mo ní owó kan tí mo fẹ́ kó fún wọn, dà pé ṣé 30,000 kọ́, 30,000.
Mọ́mi tó fún mi.
So màá kó yẹn fún ẹ̀ sìn, wà kó dání lọ shop. Ó possible kan rán ọmọ wa lé ní àbọ̀là. Ṣó yẹ? Mo bọ̀, jẹ́ ń lọ kó owó yẹn wá.
Okay, ma. Okay, ma.
Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Ìwọ àti kó máa kánjú. Yọ, ṣé hot seat kan wà nínú ilé wa tó máa ń jó ẹ nídìí tó yẹ pé o ò ní lè jókòó tó bá ti wá wá máa kánjú ní ṣá? Kí ló dé?
Ó yẹ kó understand now.
Pé kí ni?
Mo try to avoid traffic.
Pé o ò ní rescues kan. Ẹ ò wá ní rọ́rọ̀ kan sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o tó fi ń lọ irọ́ ni. Wàá ṣàrọ̀rọ̀ kan sọ ṣáà pé kíní kan ṣẹlẹ́dẹ̀ ń pakọ̀, kíní kan ṣe kíní kan kíní kan.
Ó dá, má bínú. Sorry. Má bínú. Ṣáà bẹ́ẹ̀ ni. Má bínú.
Màmí, ẹ káàbọ̀.
Ah, mọ́mì, ẹ̀yà mọ́mì. Yes, ẹ káàárọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ ti pè mí, ó lò wá lé ọ̀dọ̀ mi. Mo ti wá sọ fún wípé tí n bá ti délé wà máa bọ̀, máa lọ, èmi àti àyànjú ọ̀rọ̀ ara ẹ̀.
Ó dà mà, ẹ ṣé mà.
Ó dà, ó ṣé o, ó dàbọ̀.
Màmí, ó ń kí yín.
Ta ló ń kí mi?
Ah, èmi ni mọ́mì, bẹ́ẹ̀ ṣe ti ń kọjá lọ ni mo ti ń kí yín. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé ẹ̀ gbọ́. Ah, bọ̀ ṣé kò sí tí mọ́mì wá ṣe bẹ́ẹ̀ fún mi? Ah, mo dọ̀bálẹ̀ bí ẹ̀mẹ́ta, wọ́n dẹ̀ tún láwọn ò rí mi.
Èmi náà mọ̀ ṣe bá jọ wà ń bí báyìí àgbà tó kì í ṣe ghost.
Àbọ̀ ṣe bí wọ́n rí mi náà.
Mo rí ẹ. Ó mọ nǹkan tó ṣe wo ẹ ibi tán ti ń bọ̀ yẹn, inú bí wọn ni. Nǹkan tó máa wọ́n rí ẹ̀ náà, báwo ni wọn náà ṣe tún sọ̀rọ̀ báyìí?
Mi ò fi jẹ́ kó rí mi. No, it's fine, má rí. Mo má rí. Jẹ́ kí n máa lọ.
Oh, understand as wo mọ́mí ó mọ báwo ló yẹn ṣe báyìí?
Jẹ́ kí n fẹ́ máa lọ. Màá pè é. It's alright. Ṣé gan. Ṣé gan. Màá pè é. Bó dùn mí bọ́n ṣe rí mi.
Wọ́n rí màámi, màámi, Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ṣe ń tà yẹn? Ẹ kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ṣe ń tà yẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ bá ṣe sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ yẹn? Ẹ sọ̀rọ̀ màmí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín tẹ́ tó ń kí yín tẹ́ dáhùn? Màmí ẹ̀dẹ̀ ń wò mí, ẹ̀dẹ̀ fi mí gún lágídí, kí ló dé náà? Èèyàn dẹ̀ kí bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Kí ló ṣe fún yín?
Kí ló ṣẹlẹ̀? Ah, màámi ẹ ti dé, ẹ káàbọ̀. Yes sir. Kí ló dé? Kí láriwo? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ ní láti wo bí màmí ṣe embarrass ṣe sọ́ńtà. Ó tún wá ń kí wọn, wọ́n ní ẹ̀ ọ̀ndà, èmi ò rí, èmi ò ṣe kinní kan. Wọ́n nípa àwọn ò tiẹ̀ rí rárá.
Ah, ah, ọmọ ni màámi, àṣẹ ẹ̀mọ̀ṣẹ̀ sọ ni boyfriend ẹ ní now.
Orí ẹ̀ o kọ́kọ́rọ́ orí ẹ̀ ti sọnù ni. O ò ní làákàyè. Tí wọ́n bá ní làákàyè, wèrè wo ló gbé wálé? Eléyìí tí gbogbo ṣòkòtò ẹ ti fún. Ẹni tó ń bọ́ ni wọ́n gbé wá sí ẹnu ọ̀nà ilé tèmi pé wọ́n fẹ́fẹ́. Ẹ́ ó rí bó ṣe ní tó dàbí ìgbà tó lọ fi yáwó ni. Ó wá gbé wálé, mo wá sọ̀rọ̀, wá sọ pé kíní kan. Ẹ wo, ẹ ṣọ́ra yín bí mo ṣe sọ fún yín o. Èmi ò lè wá jìyà kú o. Ah ah, mo mọ̀ ìyà tí ìyá mi jẹ lórí mi kó tó di pókú. Mo dẹ̀ sọ fún yín pé mi ò fẹ́ rú ìyà bẹ́ẹ̀ lórí yín. Káyìn náà lè jẹ́ èèyàn láyé yín kó tó di pé mo bá tèmi lọ. Ẹ dẹ̀ wá ń fọwọ́ lálẹ́, ó dẹ̀ wá ń ṣẹnu yánmọ̀yánmọ́ pé mo ro òun náà dà. Ta ni? Níbo ló ti wá? Tá mọ̀ rí? Kí n tèmi àti ẹ̀? Mi ò fẹ́ ní ẹ jọ, èèyàn gidi ni mo fẹ́ kẹ́ fẹ́ sínú ilé yìí o.
Bí Dangote.
Ẹ o.
Màámi, bí àwọn Ọ̀tẹ́dọ́lá.
Orí ìwọ pé eléyìí ò ní làákàyè.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n bá mi sọ jágọ́ọ̀sì, bá mi sọ̀rọ̀ òun ọ̀rọ̀ jàtijàti ló wá ń sọ jáde lẹ́nu. Ó dẹ̀ gbé yẹn wá, ìyẹn wá wọ ó bu tẹsẹ̀tẹsẹ̀ tẹyín tẹyín tó dàbí wèrè tó pè ní elétí kúrákúrákúrá. Orí ẹ̀ dọ́gbò, ó ń dán gbòlà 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 bíi ti tí mọ́nì. Ìyẹn ló fẹ́ gbé wálé sí ilé tèmi, ilé tèmi yìí kọ́. Mi ò ní gbà.
Ah, ó ga wẹ́, ó wá ní ẹ́dí àbí tó ní dán gbòòlà.
Òbí ọ̀nà wo lẹ́là fọ́mọ o?
Ọ̀tá ẹ̀ ní problem o. Yes, seriously, ó ní problem gan. So at this stage, nísìn pẹ̀lú bó ṣe mọ màámi tó, ó fi hàn pé ó yẹ kó máa bá wọn exchange words.
Òbí ọ̀nà wo lẹ́là fọ́mọ Bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló lódòdó fẹ́ ṣe o?
Ẹ ní láti rí bọ́n ṣe ṣe sí Ṣẹ̀san. Wọ́n fojú burúkú kó mọ́lẹ̀ ni, àfi bí àwọn ọmọ ní gọ́tà.
Oh,
Bí ẹni tí ò léèyàn lọ ṣe ṣe sí i.
Òbí ó wà lọ́wọ́ wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ bẹ̀ lọ́wọ́ wa o.
oh, ìwọ náà ti mọ̀ pé ọ̀rọ̀ màámi báyìí bí oníkúkúṣì, bí ẹni tó lówó, bí Mr Money, nǹkan kan, ìwọ náà dé bá wọn flow pẹ̀lú level yẹn kójú bẹ́ẹ̀ yẹn lọ.
Olólùfẹ́ tó torí owó sàwánú nínú ayé náà ni.
Ó ṣàì gbogbo báyẹn sọ tèmi náà dá wọn lóhùn pé bí ọmọ Ọ̀tẹ́dọ́lá, bí ti Dangote.
Ẹ ṣọ́mọ nǹkan tó la máa sọ ni. Ẹ ṣọ́mọ nǹkan tí Ṣẹ̀san máa di lọ́la ni. Ẹ ó kàn embarrass.
Bàbá yẹn dẹ̀ máa mo mọ̀ ó máa feel terrible. So because mo lè imagine bí màmí ṣe máa sọ, mo lè imagine bí màmí ṣe máa treat ẹ.
Ó ń ké.
It is well. Ọlọ́run á nu omijé ẹ̀ kúrò.
Hello. Hello.
Ṣòsì.
Ọ̀rẹ́, so believe pé ọmọ yẹn já fún mi dànù sá.
Àfìgbà tó padà tẹ̀lé láàsì bọ̀bọ̀ ẹ̀. Mo sọ fún ẹ kó fọmọ ẹ̀ sílẹ̀ jẹ́ wọn bá ti tiẹ̀ lọ. Ìgbà tí wọn náà ti ń tẹra ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọ tí ò fine, tí ò ṣe ń polówó lọ́wọ́, tí ò yẹ kó níhàn, wọn náà ń sáré tẹ̀lé káàkiri, báwo ni ò ṣe ní fi ẹ́ pa?
Bọ̀bọ̀, so máa gbọ́ rẹ̀. Sórí nǹkan tí ọmọ ìdánwò ń sin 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 sin, òfin yẹ pé tí mi ò bá fẹ́ ní interest tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí fún nǹkan tó dánwò yìí, mi ò kọ́ anything láti ná. Tó bá jẹ́ owó ni, tó bá jẹ́ pé mo fẹ́ ṣe wàhálà ni, mo láti get ọmọ yẹn down. Má dẹ̀ rí pé mo ṣe tán, mo jẹ́ kójú òun náà rí pé mo kọjá èèyàn tán mo ṣeré bọ̀ pé màá stop àbí màá dẹ́yìn lẹ́yìn ẹ̀, kò possible.
Bọ́tẹ́mi rò ní pé kò ń ṣe gbogbo obìnrin náà ní jíjẹ, kò dẹ́ ń ṣe pé gbogbo obìnrin téèyàn bá dẹnu ìfẹ́ sí báyìí gbogbo wọn náà ló máa gbà. Bó ṣe ń fọ ẹ ní wàhálà yẹn, mo believe pé wàá jáwọ́ ń bẹ̀. Àwọn ọmọ gidi ṣì wà ń ta, àwọn ọmọ olówó ṣì wà ń ta, wàá dẹ̀ lọ fẹ́ àwọn yẹn, wàá fi student lẹ̀.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan kan wà tó lè ṣe tìṣà? Ṣé nǹkan kan wà tí ẹni tó lówó lè létí tí ò dẹ̀ ní gẹ̀ẹ́jẹ̀? Ọmọ yìí, mo kọ́ iyekíye tó lè nà mí. Tí n bá tẹ̀fẹ̀ inú mi tán, máa jẹ́ kó mọ̀. Obìnrin já fún mọ́ mi létí. Ọmọ tí ò lówó, tí ò ní ẹni tí ọmọ tó yẹ pé tí bá gbá mú sìn, mo máa rún owó lé lórí ni. Fi mi pa.
Èmi náà mọ̀ pé kó sobìnrin tí ò láìkó owó náà, bọ̀ díẹ̀díẹ̀ ẹ́ tóbìnrin bá sọ pé òun ò ṣe mọ́, ìwà dẹ̀ mú mi mọ̀ pé wàá fẹ́ tẹnu mọ́ náà ni.
Ok, òkúkú mọ̀ mi pé mi ò ní gbọ́, mi ò ní gbà. Aago mi láti dádì ẹ̀ ni. Tí ò bá dé, mi ò ní stop.
Mo ti gbọ́ tiẹ̀. Jọ ṣó fẹ́ fẹ́ ọmọ ìsílẹ̀ gangan ni àbúkọ fẹ́ jẹ́ bí as normal?
Ìyẹn wàá kàn ẹ́, èmi ni mo nìyẹn lọ́dọ̀. Tí n bá débẹ̀ tó bá dùn, mo lè ṣe mẹ́jọ.
Ó sì filẹ̀ báyìí kó kọ́kọ́ wá nà.
You are a bad guy.
Ó ṣe.
Ẹni àrùn sí wàhálà, ibi náà lè ti máa bá mi.
Ok.
Báwo ni kíní business tá a jọ sọ yẹn?
Ah, mi ò kúrò nílé lásìkò táwa yìí.
Àǹtí Bíọ́dún, ojú yín rèé, bàbá àǹtí Bíọ́dún kan lélẹ̀. Ha, ẹ kì í béèrè mi. Pé mi wá sí ìbáyìí sẹ́yìn mi ní rí yín, ẹ máa tún ti lọ.
Wo kọ́ máa máa gbúrò gbogbo wa. Wo ọdún ẹ báyìí ọkàn mi máa ń wà mí.
Hey, iṣẹ́ yìí náà ni.
Iṣẹ́ ni. Má bínú.
Mi wà ń square níbẹ̀ mi ní pè mí pé àwọn báwo lọmọ yìí ṣe jẹ́ wáyé kò dáa. Ah, ó ga o.
Máa ń bèrè bèrè èyí ẹni tó bẹ́ẹ̀ ṣe bóyá gbẹ.
Ẹ má wá ènìyàn ó bẹ́yẹ dùn bẹ́yẹ dùn.
Ah, ìwọ ò tí ì lọ ni.
Ah, mú mi mò tí lọ, mo bá àǹtí Bíọ́dún bí mi. Mo mọ̀ pé báyẹn máa ń yọ wá lélẹ̀, yín náà èmi sọ fún mi. Àǹtí Bíọ́dún,
Ah, fóònù tí mo máa ń ṣe alert
ah, ah, màá fún yín lákàn details mi sí
app yẹn ò sí lórí bíbá, má worry. Tí n bá ti délé fóònù yẹn wà ní.
Promise.
Ah, ah.
Mọ́mí ẹ̀ wà ń bẹ̀ ń gbọ́ o.
Má worry.
Màá gbà á o.
Ah, ah. Ebe mi ni, má worry.
Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi tún ń pè mí, mo fẹ́ máa lọ.
Tètè máa
Mọ́mí, ṣé mo wà òkè?
Take care.
ó wà òkè.
Òkè ó dàbọ̀.
Ire o.
Go take care o.
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Ah, ah.
Bíọ́dún, ìwọ náà ò lè ṣẹ́tù àbúrò ẹ̀ wà lára ẹ̀.
Ẹ wo. Ah, ẹ wo, àǹtí mi. Àǹtí mi, tí n bá bínú, kó má jẹ́ pé gbà yẹn lẹ máa mú mi tí mi ní dáhùn o.
Ah, kí ló tún dé?
Ẹ̀hẹ̀. Ẹ bá mọ́mì sọ̀rọ̀ o. Ẹ pé mọ́mì bí tó bá ti ń gbọ́, ẹ bá wọn sọ̀rọ̀ o. Èmi ò láì mọ́mì ṣe ń wúwa o, ọ̀rọ̀ wọn ti ń sú mi o.
Ah,
Ah, ah. Àǹtí mi, ṣé bí mo ṣe wà báyìí, mo kéré sẹ́ni tó ní boyfriend.
kí ló dé?
Kí mọ́mì má ti rọkùnrin lọ́dọ̀ mi báyìí, wọ́n á máa complain ni, wọ́n á lè dànù bí ajá, wọ́n á sọ̀rọ̀ sí i. Ah ah, kí ló ṣẹlẹ̀? Igi yóò da ayọ̀ níná, tọ̀hún ò da ayọ̀ níná. Ìgbà ọ̀la wa tó fẹ́ ṣe oúnjẹ tó máa tó jiná? Ìgbà ọmọ tó fẹ́ má rì tó bá ń complain sí gbogbo ọkùnrin tí mo bá ń gbé wá sílé.
Ó mọ nǹkan. Ìbéèrè kan ni mo fẹ́ bi ẹ́. Ṣé ọkùnrin tí wọn náà mú wá, ṣé kò ṣe é rí mọ́yàn ni?
Kò sí nǹkan tó ṣe, ó wà òkè.
Torí máa gbọ́, tóbi bá ń ṣe báyìí nítorí ọmọ, ó máa nídìí kan àbí kejì. Bóyá ọkọ yẹn ò níṣẹ́ tó stable ni o, àbí kò wà good looking. Mo pọ́kùnrin mi tó wọ́n bá rí wọ́n lè wò pé ah, báwo lè ṣe rí jákujàku báyìí, pé kọ́ máa wò pé ẹwọ́ ẹni tọ́mọ wọn ń tẹ̀lé káàkiri, àbí tí ò bá níṣẹ́ lọ́wọ́, ìyẹn ló burú jù o. Tọkùnrin ò bá ti níṣẹ́ tán pàtó tó ń ṣe, ìyá máa padà jẹ́ obìnrin tó bá fẹ́ ni o. Ọlọ́run máa yẹ kó jẹ́ pé ọmọbìnrin máa padà lọ lé yẹ lọ máa sọ pé ah, màmí kí lẹ jẹkùn mẹ́ẹ̀, kí lẹ sè mẹ́ẹ̀, táṣà máa gbóúnjẹ lọlé láti lè yẹ lọ sílé ọkọ. Ní tó máa ń padà dà tọkùnrin ò bá ti níṣẹ́ kan pàtó, tó bá ti wà frustrated, á bẹ̀rẹ̀ sí nínú ẹni àná fẹ́ kú, àná pamọ́ kù ni.
Àǹtí mi, ṣé màámi dúró kan tí ọkọ béèrè bí oníṣẹ́ lọ́wọ́ náà? Kúkú ṣì, kúkú ṣì, kúkú ṣì ni.
Owó.
Bẹ́ẹ̀ ni, ṣó ní Benz? Irú ilé wo ló ti kọ́?
Ah,
Ilé mélòó ló ní? Nǹkan tó máa kọ́ bí nìyẹn. Kí ló tiẹ̀ kàn wọ́n pé iṣẹ́? Olówó.
ó dà fún mi lílé ìsọnà, jẹ́ kí n rí àǹtí mi, má bá wọn sọ̀rọ̀.
Ẹ wò ó, ẹ bá wọn sọ̀rọ̀ o.
Ní sùúrù pẹ̀lú wọn, má dá wọn lámọ́, ọmọ kan ti dàgbà náà, àgbà náà máa ń pẹ̀lú gbogbo àwọn wàtàn máa wò èèyàn máa fara mọ́ ni. Calm down fún wọn, jọ
Ẹ wò ó, ti sú èmi o.
jọ jọ.
Báwo lẹ ṣe mọ best colour mi?
Kí ni?
Aṣọ yìí.
Aṣọ ìwò ṣé wà òkè? Ó jẹ́ já lọ ṣọ́ọ̀bù ká lọ sọ̀tọ̀rọ̀ ráìsì tí mo ní kó wá bá mi yanjú tó ń ba aṣọ tó ó ń blink.
Ẹ bó ṣe ń blink ni ẹ wọlé, ẹ change ẹ fún mi lélẹ̀.
Jọ́ já lọ jàre, èmi náà ń jáde láti ṣọ́ọ̀bù, mo ń jáde lọ ń tèmi ọmọ. Àjẹbẹ́ mo ń bá tèmi lọ nìyẹn.
Ẹ wo bó ṣe ń blink blink, mo like aṣọ yìí náà.
Ẹ ti ready báyìí sìn, ẹ ti fẹ́ máa lọ school. Ọlọ́run aṣọ yín lọ, Ọlọ́run aṣọ yín bọ̀. Ẹ mọ̀ wọn ara yín o. Ọmọ ẹ wọ ọmọ ẹni tẹ́ ń ṣe o. Ọlọ́run ò ní bá yín inú jẹ́ o.
Mo ń gbọ́ nǹkan tí mo ń sọ.
Ọlọ́run ò ní fọmọ bá yín inú jẹ́. Ẹ̀hẹ́, so abẹ́tà kẹwàá careful kẹtì sọ máa lọ báyìí.
Ṣé bí ẹ̀yin àti dialogue yìí ṣá? Ẹ mọ̀ kan, ẹ má worry. Ẹ à ní kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ mọ̀ pé ọmọ dáadáa ni wá tẹ́lẹ̀ náà.
Abẹ́bẹ́ ló bẹ̀.
Of course, abẹ́tà kẹ má kẹgbẹ́kẹgbẹ́.
Mummy,
Bẹ́ẹ̀ bá dẹ̀ kẹgbẹ́kẹgbẹ́, ẹ bá mi ń bẹ̀.
Ẹ bá wa náà ń bí.
mummy, ọyẹ ẹsẹ̀ tún wà ká tètè máa lọ.
Àwọn ta ni? Bàbá yóò tí ì rìn yín ni, kí ló fà ká tún sẹ́tù yín bí?
Ah ah, mummy, ojú méjìlá nínà àti gbójú kan lọ́dọ̀ dájú kù títí yín o.
Adìẹ bàbá mi kọ láéláé, owó ní jẹ kì í jàgbàdo. Ẹ ti gbójú dáàdi yín, ẹ jù torí Ọlọ́run, bàbá ọmọ ló ń tọmọ, ẹ máa lọ, ẹ má ní mi lára.
Ẹ look here, ó ṣe jẹ́ tó bá ti jẹ́ ti tiẹ̀ kó mówó jáde ní sórí máa ń bẹ̀rẹ̀. Àwọn ọmọ sọ pé wọ́n ti gbójú kan ti tèmi, kó dẹ̀ gbójú kan ti tiẹ̀ lẹ̀kan gbà.
Ní sítórì ìbẹ̀rẹ̀ yìí o.
Ẹ wo, wọ́n á gbọ́ ojú yín, ẹ ojú ìwò lẹ̀ ń pín káàkiri, ẹ wo mi.
Ojú mélòó lẹ ní?
Ẹ wo ojú mi, ojú Jésù.
Méjì.
Wò ó, dá àwọn ọmọdé yìí lóhùn. Ó ti yí mọ́ ẹ lára jù. Dá wọn lóhùn, fún wọn lówó tó ń fẹ́.
Ó yí mọ́ mi lára. Bàbá yín ti ń gbèjà yín, kò sí wàhálà. Màá ṣe transfer sí account yín, cashless policy.
Gọ́ọ̀mù wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀fọ́ stick ni, kì í ṣe gọ́ọ̀mù. Ó lẹ̀ mọ́wọ́ báyìí ni.
Bàbá ọmọ ló tó. Whatever.
Ah ah. Gbówó jáde jáde kó fún àwọn ọmọ kan máa lọ school.
Cashless policy, màá transfer ẹ̀ sí wọn.
Ah. Tí network ò bá lọ sí ńkọ́?
Ó máa wà, ó máa wà, ó máa wà.
Ó máa wà.
Daddy, ẹ sọ fún mummy kó fún wa lójú kejì o.
Tẹ bá máa fi dé school.
Ojú àwọn family bàbá yẹn lè máa lọ yọ jẹ.
Orí ẹ nǹkan ń ṣe ẹ́.
Wà á dín ẹ dín wọn ẹ dín wọn báyìí nínú big five.
Nǹkan ń ṣe ẹ́. Ẹ wọ ẹ dìde kẹjẹ ká lọ sí school. Ó yá, ẹgbẹ́ ẹgbẹ́. Ó yá, gbé báàgì, gbé báàgì. Gbé báàgì kẹjá lọ.
Ẹ lọ gba ojú bàbá yín, ẹ lọ jẹ ojú bàbá yín.
Ìwọ gbójú kan lọ́wọ́ tèmi. Níwọ̀ ó gbójú kan lọ́wọ́ tèmi. Ó yẹ ẹ má wọrí.
Mọ̀dá.
Àyìnkẹ́, ọkọ mi, ṣé dáadáa ni?
Má, àdúpẹ́,
Yéè, bóò ni?
àdúpẹ́, àǹtí mi.
Kí ló ṣe ẹ́?
Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń lé àwọn ọmọ yín sórí àtẹ? Kí ló dé tẹ̀ ń fi wọn pawó? Ṣé fẹ́ sọ wọn di gbélé pawó ni, àǹtí mi? Kí ló dé tẹ̀ máa ní ọkọ tí ọmọ yín mú wá ò dáa, kó eléyìí ò dáa, kó lọ fọlówó, ẹni tó lówó gidi, ẹni tó wẹ̀ ń ṣàn? Kí ló dé tẹ̀ mislead àwọn ọmọdé yẹn, àǹtí mi? Ẹ̀ẹ́dẹ̀ jọ. Ẹ jẹ́ kó yàn fúnra ara wọn, ẹ jẹ́ kó fúnra ara wọn ẹni tán nífẹ̀ẹ́, tọkàn wọn máa balẹ̀ pẹ̀lú, ẹ jẹ́ kó mú wálé.
Àyìnkẹ́, Àyìnkẹ́, mi ò lè lẹ́jú mi sílẹ̀ kí n jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀.
Máa, máa.
Ó mọ ìyà tí ń jẹ lórí àwọn ọmọ yìí wípé àdágbé àdáfà láì sẹ́nì kankan àfọlọ́run ni mo fi gbé wọn débi tó dé yẹn.
Àǹtí mi,
Ọlọ́run wá mọ̀ mọ̀ ṣàánú mi, obìnrin ló taari sí mi. Ṣé o mọ̀ pé òwò ló yẹ kí n fi wọ́n ṣe ni?
ah,
Kémi náà fi wọ́n ṣoríire ni.
àǹtí mi, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí?
Kán wá ọ̀rọ̀ kí ni? Ohun tó wù mí ni mò ń sọ. Ọlọ́run dẹ̀ bá mi fàṣẹ sí i. Bí n ṣe ní fi wọ́n pawó. Wọ́n ní ìran mẹ́ta ò kí ń tòṣì. Ṣé kí n lajú mi sílẹ̀ káwọn náà tún lọ kó sínú kànga ni? Pẹ̀lú wàhálà tí mo ṣe lórí àwọn ọmọ yẹn. Àti pàápàá ọmọbìnrin ni mo kó lọ́wọ́. Owó níwọ̀n.
Ah,
Ṣé ò mọ̀ ni? Ọmọbìnrin tó da bẹ́ẹ̀ yẹn tí mo ní, mo gbọ́dọ̀ jẹ́ kán rí wípé wọ́n fẹ́ ọkùnrin tó jẹ́ olówó.
àǹtí mi, tó bá, àǹtí mi, tọ́mọ yín bá fọlọ́wọ́ tọkùnrin ò bá balẹ̀ ńkọ́?
Olówó aṣọ̀rẹ́ olówó. Ọkàn wọn máa balẹ̀ torí èmi náà yé jókòó àdúrà pé ibi olówó tọkàn wọn ti máa balẹ̀, ibẹ̀ ní k'Ọlọ́run bá mi taari wọn sí. Wọ́n gbọ́dọ̀ fọlówó ni. Tó lówó, tó bá fọlówó, wọ́n á ṣoríire. Á ràn èmi náà. Ìyá mi á dópin. Mo jìyà. Ó gbàgbé pé mo ta búrẹ́dì nítorí àwọn ọmọ yìí ni.
Àǹtí mi,
Nígbà tí mo lọ́mọ méjì tọ́lọ́run taari wọn sí mi, ó mọ̀ọ́mọ̀ taari wọn sí mi wípé kí n lè fi ṣoríire ni, kí n fi wọ́n nájà ni. Kúkúṣì là ń wí yìí, kúkúṣì owó la fi ṣàyè. Ó gbé lórí ìkànnì ó ní láì sanwó báyìí ò sí o, ẹ̀yin sàn mọ́ rí o, owó laṣọ owó ni. Láì sówó fáàrí ò sí.
àǹtí mi,
Mo ní ọ̀rọ̀ màrí o, sétí ayé. Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó láyé. Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó. Ipa owó gan ò ní ká. Ohun owó máa dálẹ̀ owó láyé.
Orúkọ rẹ̀ rèé.
Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó.
Ọ̀rẹ́ send 5,000 sí mi.
Ipa owó gan ò ní ká.
Hello, Fire.
Hello ọ̀rẹ́.
Báwo ni? Má bínú, má bínú. Èmi náà rí pé ó ti ń ring látẹ̀kọ́ mo wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ sí ni, mi ò dẹ̀ lè pick ẹ̀.
Oh, má bínú, mi ò mọ̀ pé wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi.
Ah, don't mention. Ṣo ṣáà ti rà láti ẹ̀? Oh, good. Má bínú pé ó kéré ẹ̀, 5K náà ni kò bá manage ẹ̀. With time, I'll send you little thing again or probably ọ̀túnla tó fẹ́ lọ fún interview yẹn. All right, darling. You know I love you too.
Ok, ṣé kí n bá ẹ sọ̀rọ̀ later ńgbà yẹn?
Okay, dear. Okay. Jẹ́ tètè padà wọlé, màá pè later ṣùgbọ́n. All right, darling. I love you too. I love you. Okay, bye.
All right.
Ẹ lọ́wọ́ wa o. Olólùfẹ́ tó torí owó ṣàwánúwó nínú ayé náà ni ẹ̀tàn jọba torí owó.
Kúnlé, báwo ni?
Èmi ló yẹ kí n béèrè pé báwo ni ó ṣáà níbi tó sọ fún mi kó ń lọ kó tó kún un lé.
Ìgbà tó ti rí mi pé mo wọlé tí mi ò sọ nǹkan kan, ó yẹ kí ìwọ náà ti fura pé bákan náà ni. Kí n padà wá náà ni wọ́n tún sọ.
Uncle Fíwámi, ẹ káàbọ̀.
Oh, Janet, báwo ni jàre, má bínú. Mi ò mọ̀ pé wà lára ń dùn.
Mo wà round.
Orí ẹ̀rà gan-an, I swear, òní yìí get as e be.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé jàre?
So wọ́n tún ní kó padà wá ni.
Wọ́n ní kí n padà wá ní orin kan ṣo tó máa ń kọ náà ni, wọ́n tún ti tún kọ fún mi. Oh,
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe èyí tó dáa.
àmín.
Máa ń rò rárá, máa ń rò rárá.
Àmín. Tí n bá ní kí n rò á dín kókó, ṣe mí gan rò.
Ọ̀rẹ́, níbo ló ti wá rí polybag tó fà wọlé?
Ṣebí kọ́ ló máa pa ọ̀rẹ́ Olúwa fún mi ni. Bí tí mo ti ń bá rònú mi bọ̀, ó kù díẹ̀ kí n délé ni mo rí alert ₦5,000.
Ha!
Mo wá rí pé ọ̀rẹ́ Olúwa náà ló send ẹ̀. In fact, ọmọ yẹn jọ mí lójú gan.
Ọ̀rẹ́ Olúwa.
So, kọ́ra ní kí n wá nǹkan rà ká lè rí nǹkan ṣe ká jẹ. Thank God mi ti mọ̀ kó máa wà lára nù.
Ah, òun gan ti dé látàárọ̀.
So, wo.
Kọ́lọ́run má pa ọ̀rẹ́ Olúwa fún wa ní o.
Ẹja àtẹ̀fọ́ ló wà ńbẹ̀ o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Hmm?
Kọ́lọ́run má pa ọ̀rẹ́ Olúwa fún wa.
Ah, àmín o.
Mo wá ń gbà ládùrá pé ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run ọba.
Ọ̀rẹ́ mi, mọ̀ pé irú àwọn obìnrin báyìí ṣì wà o. Obìnrin tó lè dúró tọkùnrin nígbà ṣòro, tó fi jẹ́ pé gbogbo nǹkan tọkùnrin bá need báyìí ló ń ṣe. Ah, irú ẹni bẹ́ẹ̀ ṣọ̀wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo Uncle Fúnwámi, irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n lóòótọ́ o. Ẹ wo ábẹ́tà kẹ́ di ọmọbìnrin yẹn mú dáadáa. Torí 100% obìnrin tó wà ń tà ń sìn, 85% obìnrin wọn ò lè bọ́kùnrin kankan jìyà o.
Ó ti ẹ̀ dá. Ó dáa tó jẹ́ pé inú ẹ ló ti bọ́. Ìwọ náà lanu ẹ̀ ń sì ń sọ pé nínú 100% obìnrin tó wà lágbàáyé, 85 ò lè ṣe nǹkan tọ́mọ yẹn ṣe.
Ah ah. Ọ̀rẹ́ wa, má take it personal.
Jẹ́ ń take it personal, ṣe bóun ló wà níbí?
Èmi gan ò lè bọ́kùnrin jìyà.
Ah ah, ṣó lè tó yẹn ni?
Báwo? Ah ah. Hey. Níbo ló dà?
Èwo ni àwọn ọ̀nà bí ní Ọ̀yọ́?
Ẹ̀ ó tì.
Ìṣùgbọ́n yẹn sọ nìyẹn, èwo ni àwọn ọ̀nà bí?
Àmọ̀nà tètè wá ló bá sọ.
All of the above.
Anyway,
No, but seriously, but mo mọ ibi tí mò ń lọ.
mi ò mọ ibi tó ń lọ.
Ṣé bí àwọn ọ̀rẹ́ mi ṣe àkónílẹ́nu pọ̀ léni?
Àkóní lẹ́nu pọ̀. Ṣé o ṣe gẹ́ẹ̀tì dìsáínà mi ni? Ẹ tó bẹ rán bọ́ra ta.
Mọ̀ra ta bò.
Bọ́ra lé àbí kí la máa gbélé?
Irú nǹkan tó ní ká wọ̀ ni
Ó wá mọ bó ṣe ń ṣe mí. Ó dàbí kó má lọ bẹ́ẹ̀ mọ́ rárá, rárá àti rárá.
àbọ̀ yẹ kò mọ̀ pé yàn kò sí kó náà.
Ẹ́
Ṣé báyìí méjì lọ́jọ́ invite olóòní lè make it for whatever reasons. Èmi náà lè kí lọ represent àwọn méjì lọ.
má represent mi, èmi láláṣẹ inú ilé yìí. Ṣé ò ń gbó mi lẹ́nu ni àbí báwo?
Ẹ̀gbọ́n yẹn tí òun náà ti ń pè báyìí. Hello. Mo ti wà lọ́nà, ṣé ògbóhùn ọ̀nù ni?
Ah, ta ló ń ránṣọ fọmọdé yìí? Ẹ́ irú aṣọ wo, aṣọ káṣọ wo lọ́rùn?
Ẹ kú jókòó. Mo kọjá lẹ́ẹ̀kan, mo tún wá bá yín. Mo ní kí lẹ fẹ́ like 30 minutes ago. Ẹ ní pé kí n ṣì ní sùúrù, so mo ti wá ń sìn, kí lẹ fẹ́?
Actually, mo tẹ̀lé yàn wá bí báyìí ni. Wọ́n dẹ̀ ti wọ ọ́fíìsì ọ̀gá. So ẹ jẹ́ kó bọ́ta, tó bá ti bọ́ta, gbogbo nǹkan tá a fẹ́ la máa order fún. Ṣé ẹ máa ń ní catfish àbí?
A máa ní.
Pepper soup àbí? Ẹ a máa order fún.
So torí pé ẹ tẹ̀lé wọn wá, ẹ wá fẹ́ dúró dè wọ́n kẹ́ lè tẹ̀lé wọn lọ. Ẹ tí ì fẹ́ nǹkan kan àbí?
Ó dà pé ẹ understand nǹkan tí mo sọ. Like, I came with someone. So mo need láti pé kí wọ́n dé náà. At least mi lè dá jẹ nǹkan tí bá máa order náà. Tó bá bọ́ta.
Ok. Ẹ má worry. Ẹ kú jókòó. Ẹ tí ì fẹ́ nǹkan kan àbí? Ẹ kú jókòó.
Mo dẹ̀ ń wo ibi tí a ti máa jẹ girl yìí. Má worry, ṣèbọ́kọ mi ló máa jẹ manager bí. First nǹkan tá a máa ṣe ni a máa sack ẹni. Ẹranko rí bó ṣe rí, ó rí ráhùn ráhùn. Ó ṣe mú bí ìgò tọ̀dán. Idiot. Ah, sweetheart. Pẹ̀lẹ́.
No.
Fine darling. Pẹ̀lẹ́. Báwo dẹ̀ wo ó ní girl kan sìn, idiot ní users ní girl yẹn, mi mọ̀ bí tó ti rí iye. Tó bá ṣe kọ́kọ́ resume ibi iṣẹ́ báyìí, òun ni mo fẹ́ ká kọ́kọ́ sack. Ó jẹ́ fìlà wèrè kan sórí báyìí, ó wọṣọ black, idiot. Tó bá bóyá sọ̀rọ̀ sí mi.
Oh baby, mi ò sure pé a máa láǹfààní àti lè sack anybody.
Ah, why?
Ọ̀tọ̀ ni tí mo fọkàn sí, ọ̀tọ̀ ni nǹkan tí mo bá. Wọ́n ní bar attendant nìkan ló wà available fún mi.
Yé!
Pé àyè àti jẹ manager ò yọ. Dẹ̀ ṣàlàyé fún wọn pé mo kàwé bọ́ wọn tí ẹ wọ yẹn.
But babes, but mo feel pé o ní o ti rí tẹ́lẹ̀ pé wọ́n announce pé vacancy for manager ni.
Yeah.
How come bar attendant again?
As a matter of fact, gan nǹkan tó sọ fún mi gan ni pé kí n kọ̀ wá lónìí, ká kọ́ sọ̀rọ̀ kí n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la. So mi ò mọ nǹkan tó change ẹ̀.
Ah, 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 màá ní problem o. Mo dẹ̀ ti fọ́nbù pé baby yẹn a máa pé a máa sack ẹ and all of that. In fact,
Wọn náà bá má tí fọ́n burú ẹ̀.
mo tún ẹ̀ tún sọ pé tó bá bọ́ta gan, a máa order, a máa request fún catfish àti barbecue.
Mi ò lẹ́nu tí mo lè fi jẹ yẹn báyìí, ẹnu mi ò ṣí rárá.
Bar attendant. Kí ló wá rí?
Ohun tí mo rò náà ni pé bóyá kí n ṣe, àbí?
Ọlọ́run ò ní jẹ́ mo tàka ìdànù. Ẹlẹ́dàá mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀. Ọlọ́run jẹ́ kọ́kọ́ mi ṣe bar attendant. Ọlọ́run má jẹ́
Baby, tómi ẹni ò bá tí tó níwẹ̀, èèyàn máa ń bù bọ́jú ni.
rọ o.
Jẹ́ kí n sì fi yẹn bẹ̀rẹ̀ náà, ó yàtọ̀ sí kí mo kàn máa jókòó.
Ọlọ́run ò ní jẹ́. Rárá, rárá, ebi alẹ́ ò ní pa ẹ́, ebi ò ní pa ẹ́. Tó bá jẹ́ tìyẹn ni, ẹni tó ń sebẹ̀ ò tí kúrò ní àrò. Máa ṣì wá àkọ́kọ́ fi sí ẹ lápò pending the time tá a máa fi rí mi. You can, no, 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 no.
Baby, téèyàn bá lóhùn ò jẹ oúnjẹ ọ̀tá òun tí ara ilé ẹni ò dẹ̀ gbé ṣàsùn kaná ńkọ́.
Ah, ebi ò ní pa ẹ́, ò ní sùn lébi. No, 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 bar attendant yẹn, no, it's just too bad for you. You are too more than that. Ṣebí kò ti jẹun, kò ti mu ni, má worry. Pending the time tá tún máa fi rí mi, I'll fix you up. I will do something. Má ṣe fi change sí.
So kí n má ṣe.
No, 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 you can't do that. Àti mo ti lérí lẹ́ka pé baby yẹn ó máa gbà, máa wo jẹ́ ká tètè máa lọ, má yẹ kíkẹ́ yẹn bá mi bí. Torí mo ti ní a máa ra catfish, a máa ra croaker, gbogbo ẹ̀ jẹ́ a máa lọ. Jẹ́ a máa lọ ní mi.
Ó fẹ́ kí n padà.
No, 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 let's go, let's go. Jẹ́ kí mi ti fẹ́ kíkẹ́ òun yẹn bá wọn.
Kúnlé, irú ọkùnrin wo gangan ló fẹ́ yànà? Wọ́n ti sọ, wọ́n ní bí Sunday ṣe máa rí, àti Saturday láti máa ń mọ̀. Mo béèrè ₦20,000 lọ́wọ́ ẹ̀ láti last week Saturday. Ó rí kólẹ̀ fún mi. Ẹ tó bá jẹ́ pé gbogbo owó nǹkan tí mo fẹ́ rà ẹ́ ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀, jọ kí ló wá fẹ́ ṣe o?
Janet, gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu náà. Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu ẹ̀ yìí. Tí kàbá rojọ́ ìkà kan ló máa dà. Ó béèrè owó lọ́wọ́ mi, mi dẹ̀ ní mi ní. Ṣé kí n para mi ni? Ibo ló fẹ́ kí n wáwó social mọ́ bí mo rí? Kò dẹ́ ṣe pé mi ò fún ẹ kankan nu owó yìí, mo ti fún ẹ 6,500 ní 20,000. Jọ, kí ni mo fẹ́ ṣe jù yẹn lọ? Ó ṣe kúkú gbé mi kó lọ tà mí, àbí kó gbé mi kó lọ fi mí ṣògùn owó. And Janet, kí ni problem ẹ náà? Láti ìgbà tí mo ti ń fẹ́ mi complain rí, kò sí nǹkan tó ṣe fún mi ní relationship yìí, I'm okay. Ṣe bá ti rí àwọn ọkùnrin tó jẹ́ pé obìnrin ló ra lé fún wọn, àti rọ́kùnrin tó jẹ́ pé obìnrin ló ra mọ́tò fún wọn, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Jọ, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ?
Mo ṣe mọ̀ pé ò ní tìjú ni.
Ìwọ ló ní tìjú.
Nínú ₦20,000, ó fún mi ní 6,500. Kúnlé, ó wá sọ fún mi pé ẹ ìwọ fún mi lówó kan, ìwọ ṣe kinní kan kinní kan.
Jọ, ṣé kí n para mi ni?
Mo fẹ́ ra woman hair ₦120,000. Mo béèrè ₦20,000 lọ́wọ́ ẹ̀. Ìwọ sọ fún mi pé wò ó lówó lọ́wọ́, ó wá fún mi ní ₦6,000, 6,500.
Jọ, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé wo ò ní 100,000 lọ́wọ́? Ṣebí 20,000 ló ń béèrè lọ́wọ́ mi. Tó bá kú 100,000 fẹ́mi tẹ́mi fi ṣe business, ṣé kò ti ní yídì báyìí? Ṣé mi ti ní máa tọ́jú ẹ?
Kémi kó fún ọ kí wọ́n fi ṣe business.
Yes.
What is going on here now?
Ó rí bí wọ́n mọ̀kùnrin.
What's going on?
Ẹ wo, ó tiẹ̀ dá tẹ̀dé. Ṣé bí ọ̀rẹ́ yìí kò ní tìjú kankan rárá?
Òun ni ò ní tìjú.
Mo fẹ́ ra woman hair ₦120,000. Mo ní kó ọ̀rẹ́ yín fún mi ní ₦20,000. Ọ̀rẹ́ yín láti máa fún mi ní 6,500. Ẹ jọ, kí ni mo fẹ́ fi ₦6,000 five ṣe?
Mi ò try.
Ó ní o fẹ́ ra woman hair 120,000 naira.
Bẹ́ẹ̀ ni,
Owó lẹ̀ ní mòwe nìyẹn. But all the same, and owó pọ̀ lọ́wọ́ rẹ mi, èmi náà dẹ̀ mọ̀. Understand? Ká ní owó lówó dání ni. As a matter of fact, tó lè fún ẹ ní ₦150,000. But mo mọ̀ dáadáa kò sí nǹkan kan lọ́wọ́ ẹni. So má jẹ́ kí yẹn dìjà. Títa ni mo ti ń gbàriwo yín. Please.
a ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi mo bá àwọn ọkọ ọ̀rẹ́ mi ṣe máa ń ṣe fún wọn. Wọ́n máa ń fowó bá wọn ṣeré lọ́tùn lósì ni. Kò ń ṣeré ọ̀rẹ́ tí yín tí wọ́n sọ fún mi pé kí n má fẹ́ yìí. Tí mo ṣáà tira mi sí lọ́rùn tó jẹ́ pé ó ṣàfẹ́ máa fi ìyà jẹ mí ní gbogbo ìgbà ni.
Wọ́n ní kò má fẹ́. Wọ́n ní mo dáa jù ẹ lọ àbí?
Ibo ló dá sí?
Èmi ò dáa.
Mélòó lára ẹ̀?
Kò sí wàhálà. Ó mọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí n rí ẹ ń ta.
Kí ló fẹ́ rí mi fún? Ṣé kò sí?
Èmi àti òṣà àti ìjà, àṣà àti gbọ́wọ́ ló dá wa. Jẹ́rìí ẹ̀ ń ta. Ọ̀rẹ́, mo ń bọ̀. Jókòó.
Oh, enjoy àbí?
Àkọ́kọ́ rẹ̀ ti máa gbé tó sí.
Oh, that's true. Ah ah. Oh, my taste dey mbẹ.
Okay, ó fi edé sí.
Eh, no, sure.
Wow. Kò lè máa wo chicken ni mò ń fi pé mò ń jáde yẹn.
Uh-uh, no now. Maggi tí mo fi sí ni.
Oh, amagẹ́ni chicken yẹn.
Eh, ó ní. Torí ẹ̀ ló jẹ́ kó máa taste ẹ̀ bẹ́ẹ̀. Oh, taste irú. Mo fọwọ́ lọ ni o.
Sínú ẹ̀.
Eh, now.
You are a great cook.
Thank you. O ṣáà enjoy.
Mi lè wait. Kí mọ́mí ẹ fà ẹ̀ lé mi lọ́wọ́ bá kí ni màmá ẹ̀.
I can't wait to. Ṣé kí n bẹ́ẹ̀ bù sí?
Nígbà tó bá gbé gbogbo ọbẹ̀ tí mo rà, tó bá tún gbé fún mi kí n jẹ, ẹni tí mo wá torí ẹ̀ rà ń kọ́. Àbọ̀tìgbà pé torí mọ́mí mo ṣe nǹkan tí mo ṣe.
Ẹ̀ nà ó sì pọ̀ bẹ́ẹ̀ ni mo ṣe ni pé.
I'm okay.
Okay.
Bó ṣe ti má.
Mami.
Ah,
Ẹ káàbọ̀ mami.
Ìwọ ọmọkùnrin, kí ni mo sọ fún ẹ? Mo sọ fún ẹ wípé mi fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi. Kó má kò rí burúkú ẹ̀rọ ọmọ mi. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣọ́ ní sọ́mi ẹ̀ mẹ́ja mi ni. Kí ló dé?
Actually ma, wíwá tí mo wá ìbàlẹ̀ lọ́tẹ̀ ma, mo actually ra nǹkan wá fún yín ni ma.
Bẹ́ẹ̀ ni mà, ó ra nǹkan wá mà.
Wọ́n ra nǹkan bẹ̀ wá ni.
Ọbẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Ó ń da.
Mọ́mí, ṣe rí èmi náà tẹ̀ ń wo yìí, ọmọ àgbàlagbà ni mí. Mo mojú, mo dẹ̀ mọ ara. So bí ọdún ti ṣàlàyé púpọ̀ nípa yín fún mi. Ìgbà tí èmi náà dẹ̀ ń bọ́ mi báyìí, ṣọmọlúwàbí. So mo ra nǹkan bẹ̀ bọ̀ wá fún yín ni ma.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni. So mo ra nǹkan bẹ̀ wá ni.
Mo ti prepare gan fún yín.
Mo lè ra àwọn bisikíìtì bò mo pè máa láìkẹ́. Torí àṣàmú igun náà, ó máa ń da fágbàlagbà.
Ẹ̀ nà àwọn mùdùmùdù yẹn tó máa ń soft yẹn.
Àwọn ẹran tó máa ń lé gbogbo tí ó máa ń fa omi ẹ̀ jáde. Òun ni mo rà wá fún yín mà.
Ó ṣe ra tàwọn ọ̀yẹ́ ẹ̀ kọ́ máa lọ fa mùdùmúdù pẹ̀lú eyín wọn. Eyín ni ó ń dùn yẹ́ ẹ̀ ní òdùn èmi. Ẹ́ ìwọ olórí burúkú ni ẹ o. Ọmọ ọ̀ràn kíran ni ẹ o. O ò mójú ò mọ́ra o. Ṣọ́ṣẹ́ pè fún ẹni. O fẹ́ fẹ́ ohun tó dáa. Mo ní mi ò lè fẹ́ ọmọ tèmi kó wá fi gbà. Ó wá lọ ra biscuit bowl fẹ́mi tó yẹ kó lọ rà fáwọn ìyẹ́ ẹ̀ kán rí nǹkan fi tún eyín wọn tó ti ṣe gàtàgàtà, kán rí nǹkan fi tún ṣe. Òré yìí tèmi ṣáká ló dúró. Èmi ò dànù bí àwọn ìyá tó bí ẹ, mo dúore ni. Kí wọ́n di dáadáa tó ń bá kà ẹ́ wá kéegun wá fẹ́mi. Ó yìí máa gbé padà lọ fún ìyá ẹ̀ lé ni o. Ìyá ẹ̀ tó sọ dájá yẹn torí mi ò kì í ṣajá.
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi.
Orí tó gbé wá orí ẹ̀ bàjẹ́. Á ẹ gbà mí, orí ẹ̀ bó ṣe ń rùn. Ó rùn bí elétí kúrákúrá, wèrè kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí ẹ̀ bó ṣe dọ́gbò, ó ń dọ́gbò, ó ń dọ́gbò bí orí tí mo nì. Ẹ́ kó sì bá tanu lẹ́bí báyìí. Wọn bí ìyá èrè kò gbé sẹ́nu. Tó bá gbé sẹ́nu tí mi bá dọ̀bọ̀ ilé ẹ lórí, kọ́ rò pé ó ti wọ wèrè ń ta kó lọ́mọ àlè ni mí. Kó sì bá ta. Kí ló ṣe? Bó ṣe ń ṣe bàlàbàlà, ṣe bàlàbàlà. Oríṣẹ́, oríṣẹ́, aṣubú, olùyè, ọ̀lẹ, alápàdé, mo fẹ́ fọmọ gidi. Orí bó ṣe rí, ó dàbẹ̀ tó mú lọ wo, tó mú lọ yáwó, tó mú lọ sí gbèsè.
Mami, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Ah! Èèyàn lè tẹ́yìn lọ́rùn ni, kí ló ṣẹlẹ̀ gan? Ah!
Nígbà tó ní làákàyè ni, o ò lè tẹ́ mi lọ́rùn, ó dìgbà tó bá tó tẹ́ mi lọ́rùn. Ṣé ẹni tó fẹ́ fi tẹ́ mi lọ́rùn ni? Wàá mú èèyàn gidi wá sínú ilé fún èmi ni. Ah! Mo jìyà, mo ní bá bàbá yín jìyà pé bóyá ó máa da, kò dá tó fi kú. Ẹnu ẹ̀ náà ni mo wà yìí. Ìwọ náà tún fẹ́ lọ kó sí i. Èmi ò ní lajú mi lẹ̀ kí n jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀. Kí lajú mi lẹ̀ kí n jẹ́ kí n bọ́ sódò láì tí ì kú mi. Èmi kọ́! Mo ti bá fẹ́ ló máa bá mi fẹ́.
Mami,
Gbé gungun wá tí ìbá ṣe pé wò tí ẹ̀ ní tìjú.
biscuit bone ni.
Ah, ẹ gbà mí. Sweet bone ni mo rò bí dédé gbégun wá fún ìyá tiẹ̀.
Biscuit. Ah, oh.
Ah, ah, ah.
Ẹ wo, ẹran wà mẹ́. Ẹ wo, ẹ wo.
Ẹran wà bẹ́ẹ̀. Máàmí, máàmí, ah, ó ti tán ọmọ tèmi bì.
Ẹran wà mẹ́.
Ó yẹ kí n palẹ̀ mú ẹni tí ìbá ṣe torí àwo mi kókó lọ́lé fáwọn ìrandírun ẹ̀kọ́ máa lọ pọ́n lá.
Chief, ẹ má bínú sí mi pé mo pè yín nípè pàjáwìrì. Wọ́n ní ọ̀rọ̀ tí ó bá gba àárọ̀ èèyàn kì í falẹ̀ sọ. Òun ni mo ṣe ní dandan dandan mo gbọ́dọ̀ rí yín léni. Chief, Mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo fẹ́ ká fi òpin sí relationship mi àti yín.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ ṣe mí o, Chief. You've been a wonderful man. You've been so nice to me all along and I know it. But it is time Fẹ́mi náà pé kí n lọ marry, and ọmọdé ara mi dẹ̀ ni mí. I cannot settle down with an old man. I need to move on. Ojoojúmọ́ lèmi náà ń dàgbà sí. Ojoojúmọ́ náà ló ń bi mí lé pé kí n mọ́kọ wá, and I'm getting older. I just feel I need to start my life.
Ẹ but ìfẹ́ tí mò ń fẹ́ kì í ṣe ìfẹ́ ẹ̀tàn. Èmi gan fẹ́ fẹ́ sílé gangan ni. Mo fẹ́ fẹ́ sílé ni.
Ẹ wo Chief, ìyẹn ò lè work.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni kò lè work. Ọmọdé ara mi ni mí. Kí wá ní pé ilé olórogún lókù tí mo fẹ́ torí bọ̀. Irọ́ wo, èmi ò lè ṣe o. Mi ò lè tọ́ iṣẹ́ tí ẹ̀rí ṣẹ̀dá mi yìí kò ti ẹ̀rọ̀ mọ́ ilé olórogún rárá àti rárá ni. Nígbà tí mo ní àwọn ẹgbẹ́ mi ńlẹ̀ tí mo lè fẹ́ rí mi bọ́nú ilé olórogún rárá.
Ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ Olúwa, ṣe sùúrù náà. Ah, ah, ìyàwó tí mo fẹ́ sílé kì í ṣàjẹ́ náà. Ẹnu mi ka. Kò lè sọ fún mi pé bóyá kí n má mú ìyàwó wọlé nítorí pé mò ń ṣe ojúṣe mi nínú ilé. Lókè ọkùnrin ni mí. Èmi náà dẹ̀ ní fẹ́ ọmọdé ara ẹ wípé kó wá torí bọ nǹkan tí ò ṣe torí bọ̀. Inú ilé títí wa kò sí nǹkan kan. Má bẹ̀rù, má fòyà, má fòyà.
Ẹ wo Chief, òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí o. Bẹ́ẹ̀ ni, ẹ lè fi hàn pé bóyá ìyàwó yín máa gbọ́ràn sí yín lẹ́nu àbí ẹ̀yin lọkùnrin o mẹ́lòlúwa wí o, ṣùgbọ́n kí lẹ fẹ́ kí ìyàwó yẹn feel? Do you know how terrible she's going to feel? Do you know how betrayed she's going to feel? Ní pé ẹgbóbìnrin wá ká òun mọ́lé. It's not going to work. It's not going to work, Chief.
Má sọ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Whoever, ẹ wo mi o.
Ọ̀rẹ́ Olúwa, look at me. Mo fẹ́ tọ́jú ẹ ni. Mo fẹ́ tọ́jú ẹ ní. Anything tó bá fẹ́ sọ fún mi. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. Mo ready láti ṣe anything fún ẹ. Má bẹ̀rù ìyàwó mi. Kò sí nǹkan tí ìyàwó lè mi fẹ́ ṣe. Ẹnu mi ka. Mo dẹ̀ mọ bí ṣe máa bá sọ nígbà tí n bá gbé lágídí pẹ̀lú ẹ̀. Á gbẹ̀ tọwọ́ tẹsẹ̀ náà. In fact, táwọn èèyàn ẹ bá sọ pé kí n wá, mo ready láti tẹ̀lé ẹ lọ sílé yín kí n lọ fira mi wọ́n bẹ̀. Please, I love you. Look here, ó dàbí òun mọ level tí n fi nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ gidi gidi gan ni. Ah, mi ò ní rọrùn sùn. Please.
Ẹ wo Chief, Chief, mi ò lè fẹ́ married man.
Kí ló bá dì nínú kéèyàn fẹ́ àgbàlagbà? Kí nìyẹn ní í ṣe? Ẹ̀yin ọmọ sí ń gan òun lè máa ń ka gbogbo ẹ̀kún. Kí ló wà ní ọmọdé? Kí ló wà ní àgbàlagbà? Ọkùnrin lọkùnrin jẹ́.
Màámi, màámi.
Ẹ ọmọ mi.
Ah! Ní bàbá tó ti mélòó ló kù fún bàbá tó fẹ́ lò láyé? Ìyẹn lẹni pé kémi lọ jókòó tì lọ́mọdé ara mi táwọn ẹgbẹ́ mi wà bẹ́ẹ̀ tó yẹ pé àjọ máa bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni tájọ máa pẹ́ fúnra wa ní bàbá.
Bàbá wo ni ta ni bàbá? Lọ́pàá ẹni tẹ́jọ́ máa bára yín dọjọ́ ogbó ni okàn ń wò bẹ́ẹ̀ ni. Kí nìyẹn ní í ṣe? Ìgbà tó jẹ́ bàbá ńkọ́? Ebọ́kùnrin ni.
Ẹ wo màámi, ẹ kò má bá mi dání ẹni bá mi débẹ̀. Èmi ò lè lọ ilé olórogún because ilé olórogún báyìí ilé ogun ni. Mi ò dẹ̀ láyà tí mo fẹ́ fi gbé ogun bí mo ṣe wà yìí. Mi ò lè torí bọ̀, mo kéré.
Kì í ṣọ̀dọ̀ ṣífù kó lọ jókòó ara ẹ̀. Kò sí tíyàwó ṣífù fẹ́ fi ẹ́ ṣe. Ìyàwó ṣífù tó máa bá lé kò burú, kò lápọn, kò ní nǹkan kan. Kábàá sọ pé bóyá ẹ jẹ́jẹ́ ló rọra jókòó ara ẹ̀ kí wàá ló tún kù.
Ha, màámi, ó ṣàjẹ́ pé méjì obìnrin ò máa sí. Ẹ kàn máa rò bóyá ó gentleman ni. Ẹ jẹ́ kémi wọlé tán, ẹ wá rí true colour ẹ̀.
Mo lé mi mọ̀ dáadáa, kò sí nǹkan kan, fọkàn ẹ balẹ̀. Ibi tó ní kí gbégbé ẹ̀ má gbé ló máa gbé. Kí ni ìtumọ̀ yẹn?
Màámi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Àti ẹ̀jẹ̀ ìyá tó lè sáré fún yàn. Èyí ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ, èyí mọ́ṣáláṣí náà ẹ̀ lọ. Àfi ká máa kó wá, ká máa kó wá náà ni. Ẹ kúkú sí kúkú sí.
Ibi tẹ́mi ń lọ,
Ẹ mi ò fẹ́ ṣìfò.
ẹ lè mọ ibi tí ń rìn sí. Ìwọ má fojú wo mi lọ mọ́ṣáláṣí, mi lọ ṣọ́ọ̀ṣì o. Ẹ̀yin ṣáà máa ṣe ohun tí bá ti ní kẹ́ ṣe, ẹ̀yin ṣáà máa ṣe.
Èmi ò ṣe yẹn o, gbogbo nǹkan ni mo lè ṣe o. Màámi, mi ò ṣe yẹn.
Ọ̀rẹ́, ẹ̀rù ń bà mí. Ara ń fún mi, ẹran ara mi ń ṣe bákan bákan. Ọkàn mi sọ fún mi pé nǹkan kan wà tí ó wrong. Like something is wrong somewhere.
Fire, Fire, why are you like this all the time?
Ó dẹ̀ fi rẹ lọ́kàn balẹ̀ for God's sake. Ṣé wọ́n ti rí ibìkan tó ti gba àkàtà lọ́wọ́ akítì ni? I've always been telling you nobody can ever take your place in my heart. Kò sẹ́ni kankan tó lè gbà mí lọ́wọ́ ẹ. Calm your nerves.
Babe, kò kí ń ṣọ̀rọ̀ pé ẹnìkan fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi gangan ni mo ń drive out. Ọ̀rọ̀ mọ́mísí ẹ̀ gangan ló ń kan mí lóminú. Kí ni reason tó ṣe fẹ́ kí mọ́mì mọ̀ mi? Kí ni ìdí tó jẹ́ pé ò fẹ́ kí n máa wá sílé yín dáadáa? Ṣé mi ò ṣe é rí mọ́yàn ni àbí mi ò rẹwà tó lọ́mọkùnrin?
Ayọ̀mí, ó kúkú rẹwà.
Yes, babe.
You're good looking. Ó ṣe é mú yangàn láwùjọ. But ṣó mọ̀ pé gbogbo nǹkan ló lásìkò? Hmm? Èmi ò bá ní kó má rush. Take time, eh? And then ó ní àwọn nǹkan kan tí mò ń try láti put into places. Òun ni ò jẹ́ kí n fẹ́ kánjú pé kó máa bọ̀ nílé kó wá mọ mọ́mísí. Kó dẹ̀ máa wò ó. Ìdí tí mo fi ń yí gbogbo coming to my house wá mọ mọ́mísí mi sẹ́yìn is because of you. Torí ti ẹni o, kí gbogbo nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ láàárín èmi àti ẹni. Baby, don't rush. Everything is for your own good.
It's for my own good.
Yes.
Okay. Okay, fine.
Ah, you worry too much.
No problem.
Come on.
It's alright. It's alright. Kò sí wàhálà mo.
Ṣé bàbá mi? Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé o. Ojú ò ní tiẹ̀.
Àmì mà, àmì mà,
Iná ò ní tọ́wú ẹ̀. Àṣírí ẹ̀ máa bò. Àṣírí ẹ̀ ò ní tú.
àmì mà, àmì àmì.
Ó ti tẹ̀ ẹ́ lọ́wọ́, kò ní jábọ́ lágbára Ọlọ́run. Ó ti gòkè, ò ní wálẹ̀.
Àmín.
Ó ṣé ọkọ mi. Ó ṣé. Wo ọmọ dáadáa ni o. Àmọ́ tó bá ti ṣẹ̀ ẹ́, jẹ́ kí n tètè gbọ́. Ó ti gbọ́?
Kò sí problem ma. Wọ́n ó lágídí màmí o, ó lágídí kẹ́ máa bá mi.
Ah,
Ṣé o stubborn àbí?
mi ò stubborn.
Ebe mi mo bí mo mọrú wà tó léwu, o mo ṣe ní tó bá ti ṣẹ̀, ìwọ ṣáà jẹ́ pé mi gbọ́.
Kò sí problem.
Màámi, tèmi bá ṣẹ̀, tóun bá ṣẹ̀ mí.
Ẹ wọn ò lè ṣẹ̀ o.
Ah,
Ọkọ ló lówó orí aya, ṣé mo ṣe wá ṣe ẹ̀ rí ni?
ah, ṣé mi lèmi wá burú?
Ṣé mo ṣe ẹ́ rí? Ah,
Wo kò lè ṣẹ̀, kò ń ṣe ọmọ tó ń ṣẹ̀yàn. Ìwọ náà ìrínisí nìsọni lọ́jọ́. Mo mọ̀ pé kò lè ṣe irú àwọn ọmọ dáadáa báyìí, àwọn ọmọ tó ti ṣoríire, tó ti yoríire wá látòdì ọ̀run. Ó ti dáa fún wọn, kì í ṣe rádaràda àyàn lèèyàn máa máa lóhùn, kò lè ṣe é jàre.
all right, màmí, mo ti fẹ́ máa lọ ma.
Ó ṣe, ó ti lọ.
Yeah.
Ó ṣe ọkọ mi.
All right, ma.
Má gbàgbé ti bí o.
Kò sí problem ma, kò sí problem.
Kúkú sí owó la fi ṣe ayé láìsòwò àti tá a fẹ́ ṣe. Ó dàbọ̀, ó dàbọ̀.
Baby.
I love you.
Rárá o, kò sẹ́ni re lẹ́yìn máa lọ ń tiẹ̀, kò séèyàn gidi ń bẹ̀, palẹ̀ wọn mọ́. Àwọn tí ò fẹ́ kó wọlé tẹ́lẹ̀, palẹ̀ wọn kúrò lẹ̀.
Màámi, ah, ọlá yín pọ̀.
Wàhálà mi gbọ́dọ̀ pọ̀ lórí ọmọ, wàhálà mi gbọ́dọ̀ pọ̀ lórí wípé kémi gan pàápàá kí n má tàràkà kí n tó kú, kẹ́yìn náà dẹ̀ ṣoríire lójú ẹ̀mí mi. Ìwọ náà rí lè báyìí torí pé ọmọ dáadáa ni.
Ah,
Ó yàtọ̀ sí ìyá parí tó gbé wálé tí gbogbo ẹsẹ̀ fọjú ayé ẹ̀ bu. Ẹ́ eléyìí ó ti dáa fún òòrọ̀ ọkọ̀ tó gbé wá ni.
màámi, ẹ̀rọ kan tó ṣí wọlé.
Yẹ́pà tá a bá ní nǹkan ṣe, á wọ̀n wá sínú ọkọ̀ ni, àwa náà wá sọ rínú báyìí, à ń lọ ní.
Ah, ìgbà wo ni mo ti pàdé ẹwù good mọ́mí, ẹ̀wù tí mi bó ṣe ń ṣáná.
Fóònù tó rà fún ẹ ńkọ́? Fóònù kò sínú
iPhone 12 Pro. Ah!
kò sínú fóònù. Hello, nẹ́tíwọ̀kì ó dábì ọgbọ́n táìmù ó ń lọ gírígírí.
Ní ti má ṣe snap ọ̀bẹ báyìí. Picture mọ̀ wá clear. Ah, màámi, owó dáa.
Ọmọ náà ti rí bẹ́ẹ̀. Owó dà, ó ti yẹ, ó ti yẹ, ó ti parí.
Gbogbo tẹ̀ ń sọ ṣẹ̀ṣẹ̀ yé mi. Ah, ó yé mi. Two. Ah. Màámi. Èyí tó fún mi.
Èwo nú ẹ?
Ọ̀ màámi ẹ̀ ṣe ṣe.
Ẹ jọ o, ẹ jọ o, kóníkálukú ṣòwò ẹ lọ́tọ̀ o.
Ọjọ́ kan ọjọ́ kan ṣá, tako lólo á pé bàbá o.
Ẹ mọ̀
Kò sóhun tó lọ títí láyé.
mi ò ìrà láti jẹ́ ìrà láti nà.
Eléyìí tó fún yín kọ́.
Òkùnkùn tó ṣú bọ́lẹ̀ bírí.
Má jẹ́ kí n tàn ẹ́, tí mi ò bá sọ̀rọ̀ tó wà nínú mi jáde, má kàn máa wò ẹ́ ọ̀tọ̀ ní nǹkan tí màá máa rí.
Wo, mo ń mú mọ́ra tipẹ́tipẹ́ ni ò bọ̀, mi ò lè mú mọ́ra mọ́. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní tí ọjọ́ ọ̀rọ̀ bá tí tó yàn kì í sọ. Mo try láti read ẹ, ìwà ẹ, ìṣesí ẹ, gbogbo behaviours ẹ, everything about you ni mo rí lẹ́yọ kọ̀ọ̀kan tí mo dẹ̀ rí pé o perfect níwájú mi. In fact, má jẹ́ kí n tàn ẹ́. Ó jẹ́ bí èèyàn tó jẹ́ pé mi ò lè ever fi ṣeré nínú ìgbésí ayé mi. Sórí kí n má fọ̀rọ̀ gùn lórí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, tí mo fi ní mo fẹ́ káríra, mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni. Yes.
Máyọ̀wá, sórí no ni màá fún ẹ.
Èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ títí èmi náà yé mi. And then alágbẹ̀dẹ tó bá lórin lójú kan, believe pé àmì lórí. Kí ni mo fẹ́ parọ́ fún ẹ fún? Mi ní láti parọ́ fún ẹ. Tó tọ́, mo lẹ́ni tí mò ń fẹ́ láti lẹ̀. Gbogbo nǹkan ni mo ṣe fún un. Mi rí nǹkan kan tó fẹ́ tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe. On the end of the day, ó sá lọ mọ́ mi lọ́wọ́ ni. Àtijọ́ tó dẹ̀ ti lọ, mo ti sọ̀rọ̀ mi báyìí. Wo gbọ́nú lé mi sìn, picture obìnrin wo lórí? Ìgbà tó dé síbí ń sìn, obìnrin wo ló kàn rí bóyá tó ń lọ tó ń bọ̀ àbí tí nǹkan disturb wa láti kanlẹ̀kùn? Bí mo ṣe ṣègbésí ayé mi nìyẹn. Àkọ́kọ́, mo dúpẹ́ fọ́lọ́run pé owó wà, everything wà. Mi ò rí nǹkan kan tó fìyà jẹ mí. Tó bá jẹ́ pé wàhálà tóbìnrin yìí ló máa wá sọ mí di ìdàkudà àbí tó máa sọ mí di oníyẹ̀yẹ̀, ó better kí n ṣe kí ni kí n sit right, kí n dẹ̀ farabalẹ̀ wo èèyàn wo ló nífẹ̀ẹ́ mi tèmi náà nífẹ̀ẹ́ sí. Nínú gbogbo àwọn èèyàn tí mo wá ń ṣe kí ni tí mo ń try láti mọ̀ gẹ́gẹ́ bí obìnrin tó dáa, ìwọ nìkan ló perfect o. Ìyẹn ni mo ṣe ní kí n fẹ́ kan sọ tinú mi jáde fún ẹ.
Máyọ̀wá, Máyọ̀wá, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Jẹ́ ká gbàgbé ẹ̀.
Ọ̀rẹ́, báwo la yìí fẹ́ ṣe ọ̀rọ̀ mọ́tò báyìí, àbí?
Seriously, èmi gan ti ń rò ó, Ọlọ́run. A dẹ̀ ní láti lọ.
Kí ló dé tó ṣe pé ọ̀rẹ́ Olúwa? Possible kó lè bail wa out now.
Mi ò fẹ́ pé ọ̀rẹ́ Olúwa lórí irú nǹkan báyìí ni. Wọ́n ò pa ṣe lè sort ara wa out. Èló ló wà lọ́wọ́ wọ̀?
250 ló kú lọ́wọ́ tèmi.
250. Ìwọ sì lówó púpọ̀ lọ́wọ́, èmi ní 150 lọ́wọ́.
Ah,
Ẹ a máa rọ̀ ọ̀fẹ́, ó yẹ kó lè gbé wa dán.
má jẹ́ kí n parọ́ tó yẹn, ₦400 ní ẹ̀. 250 ọwọ́ tèmi àti 150 tó bá tiẹ̀ gbé wa lọ kò lè gbé wa padà ní.
Kúnlé, ìwọ má fọ̀, a máa dọ́gbọ́n sí ni, tá a bá dẹ̀ ti lọ, máa mọ school tí máa sọ fún ọ̀rẹ́ Olúwa sọ́dọ̀ á lè fún wa lówó tó máa gbé wa padà. Ṣé yẹ?
Ẹ kò sí wàhálà.
Nǹkan tẹ́mi rò nìyẹn, jẹ́ ká gbéra. Pákéjì ní gbogbo nǹkan, ẹni tá a bá sọ fún ni náà.
Káre iṣẹ́ nǹkan tó ṣe lé ní òfẹ́ yé mi.
Aláìmọ̀ lè pèrò ní kò sí bus stop ń bì. Ó dìgbà tá a bá dánmọ tálákà bẹ́ẹ̀ yẹn, apariwo payá wọn. Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Ọ̀gbẹ́ni torí àyíbá dáadáa fún mi jọ.
Ọ̀gá mi,
Sọ̀rọ̀ sókè.
Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ tẹ̀tí ẹ̀ lọ ń gbàgbọ́ látẹ̀.
Wọlé lọ́mọ tálákà bẹ́ẹ̀.
Ó lè yá yán yóò mọ̀ gbójú ọ̀kú àwọn wájú ni.
Tó lè yá wa.
Wọlé wọlé ló wọlé lọ́mọ tálákà, mo sọ fún ẹ kó jọ fún àwọn.
Ó jọ fún àwọn ọkọ̀ wájú yẹn bẹ́ẹ̀ láyé fẹ́ gbà tó lápá máa ń wáyé ká gbàdé díẹ̀ ká gbàdé bí kan bẹ̀ yẹn.
Mo sọ fún ẹ kó jọ fún àwọn. Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Ẹ̀rọ ìlànà àwọn apariwo ní mọ́tò.
Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Èrò orí bẹ̀rẹ̀ fún mi jọ.
Tó ọ̀gá mi tó gate. Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Àbí ó sún mi, ẹ dáhùn.
Wọlé 150 wọlé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Ẹ wọlé sínú ẹ̀.
Àlìsù èrò mélòó mo gbé bọ̀ ìgbéyàwó méjì bẹ̀ yẹn.
Ẹ payọ̀ lélẹ̀.
Ọ̀gbẹ́ni mo rí ògógó bó ṣe kọ́rọ́ tó ṣe kọ́rọ́ ọ̀gbẹ́ni gbàgbé rere gbàgbé rere sọ̀ngbẹ́ ní mi ní. Ọ̀gbẹ́ni sẹ́gbẹ̀gbẹ̀ bá sọ̀bù ní kì í máa sanwó ni. Ọ̀gbẹ́ni sẹ́gbẹ̀gbẹ̀ bá sọ̀bù.
Bàbá rẹ̀ ò balẹ̀.
Ọ̀gbẹ́ni wọ́n jàre
Ẹ gbé ẹ bọ́lẹ̀.
Ẹ ṣí èrè ni, èwo ni kọ́
à. Ọ̀gbẹ́ni máa ní sùúrù, máa ní sùúrù, máa ní sùúrù, ojú tàmí ò sábà mú wá fún.
Ìwọ ló gbé wọn wọlé àbí?
Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate. Ọ̀gbẹ́ni mi ni. Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Ọ̀gbẹ́ni ó ti fún ẹ lọ́wọ́ kọjá kó yẹ pé
Ṣàngó aláìkú àgbàdo ìjà. Ọ̀gbẹ́ni mọ́wọ́ tó fọ́ lówó náà ṣàìmù tí bá tún pariwo.
ó dàbí òye yẹn.
Dráìvà, ẹ dáhùn náà.
Ọ̀gbẹ́ni kò rí bọ̀.
Ilé ìbílẹ̀ ó máa jẹ́ lọ.
Sáré ọ̀gbẹ́ni Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate. Ṣàngó aláìkú àgbàdo ìjà ètò gate.
Ṣé rọra máa tẹ̀, máa ní sùúrù, ní sùúrù tẹ̀. Máa ní sùúrù. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé. Ọ̀gá mi máa ní sùúrù sẹ̀. Mo ti sanwó fúlò ojú mi bẹ̀rẹ̀ mi mọ̀ kọ́ tó kọ́ ní. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé.
Brother, ẹ dá wa lóhùn wa níbi tá à ń lọ.
Sango. Má fi rẹ̀ jọ fúlò mo gbọ́ láwọn àwọn àṣẹ. Ẹ máa sanwó yín bẹ́ẹ̀. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé ẹ̀ sanwó látẹ̀yìn. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé.
Ẹ ṣe gírí, ẹ ṣe gírí.
Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé. Ọ̀gá mi má lọ, máa ní sùúrù. Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé.
Dábàá, ẹ dá wa lóhùn.
Sango aláwọ̀ àgbàdo jà ẹ̀ tó gé. Ẹ máa sanwó.
Ẹ dáhùn náà.
Ó là ń lè.
Ṣé ẹ láàpù ni? Ọ̀gá mi tẹ̀ jáde, àwọn eléwà láàpù ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ń wáìnì mi ni? Mo gbé o, ṣé ń wáìnì mi ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ wí wọ́n, ṣé ń wáìnì mi ni?
Ta ni wáìnì rẹ?
Ṣé ojú yìí kọ́ làwọn agbèrò mi gbowó lọ́wọ́ mi? From bus stop to bus stop, ọ̀nà tí gbowó lọ́wọ́ mi. Èrò ní bẹ lọ́wọ́ mi látàárọ̀ títí ṣiṣẹ́. Àwọn bọ̀dá yìí ń wáìnì mi, sẹ́ẹ̀rí pọ́n láàpù ni.
Ó jẹ́ tuntun ní.
Mọ́tò tí
Ẹ ṣe bí yóò máa jókòó sí bíbá ayèrè náà.
Ẹ̀gbọ́n yín ẹ̀rẹ́ lábàárà yín jàre.
Ó gbà wá náà, bọ̀dá yìí máa súnmọ́ bí èèyàn á dẹ̀ wọlé.
Ṣáà máa sùn bí ni.
Ẹ̀yin tó gbà yín, ẹ̀yin ti dàgbà jẹ́ni tó yẹ kó lábàárà wọn lọ.
Ẹ̀yin náà bọ́lẹ̀ ní mọ́tò yìí, ẹ bọ́lẹ̀ jàre.
Ọmọọba, kò sí mọ́ọ̀tì lọ́wọ́ wa, kò sí mọ́ọ̀tì lọ́wọ́ wa.
A máa
Ẹ̀yin tí wọ́n pọ̀kọ̀ ọ̀fun tí mo ti rò pé mo ń gbé sọ tù lọ. Ẹ̀wá dọ́gbọ́n jókòó lọ́tọ̀ọ̀tọ̀.
Dírẹ́fà bá wa bá sọ̀rọ̀.
Ẹ báyìí bá sọ̀rọ̀. Ẹ bọ́lẹ̀ ní mọ́tò jàre, ọmọ ẹgbẹ́ ayé.
Ọ̀rọ̀ tó yẹ kí dírẹ́fà náà máa sọ ló sọ yìí.
Kọ̀ńdọ́tọ̀, ẹ̀ ní sùúrù. Èló lọ́wọ́ wọn?
300 lèèyàn méjì.
300 lẹ́sìn máa dá wa dúró.
Wàá gbowó níbi ká má lọ.
Àǹtí, ẹ má dara yín láàmú, ẹ jẹ́ ká bọ́lẹ̀, ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Àìnú ẹ máa yọ ẹ jẹ́ kí n sán ẹgbà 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 máa lọ ní máa lọ.
Ìfẹ́ ó ti Ṣé 300 ló fẹ́ máa dá wa dúró báyìí? Ẹ jókòó lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ti mọ̀ pé ti máa kọ́kọ̀ lọ́jọ́ iwájú tó yẹ kẹ́ fojú mi jẹ́ gbàtẹ́ kọ́kọ́ wọlé.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, àǹtí.
Pákéjì sí pọ̀. Sọ́kọ̀ náà pa àgbàdo ọjà ètò òjò. Sọ́kọ̀ náà pa àgbàdo ọjà ètò òjò.
Rọra máa sáré o.
Ilẹ̀ kú jókòó. Ah, ẹ ṣeun nílẹ̀ kún rẹ́rẹ́rẹ́rẹ́ yìí, ojú òní tì ẹ ní wówó tì. Ah, ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ wọn bíbí ìlú Ìjẹ̀bú ni mí.
Ìjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni mà.
Ìjẹ̀bú tí bo ní tiẹ̀ o?
Ògèrè ni mà.
Ògèrè.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, gbogbo Ìjẹ̀bú náà ló máa ń lówó lọ́wọ́, wọ́n dẹ̀ máa ń ṣèyàn, wọ́n máa ń lápọ́nlé, wọ́n tiẹ̀ máa ń ṣàpọ́nlé àwọn ìyàwó àtàna wọn, wọ́n máa ń tọ́jú àna wọn gan o, wọn ò fàna wọn ṣeré.
Màámi, ẹ tí ẹ jẹ́ kó sì ní sùúrù kó tọ́jú ìyàwó ẹ̀ débì kan náà kó tó wá rò pé òun fẹ́ tọ́jú àna, kò fà lọ sọ́dọ̀ àna bẹ́ẹ̀ yẹn.
Wọ́n bá tiẹ̀ tọ́jú àna tán, ó di dandan kó tọ́jú ìyàwó, àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀ ni mo.
Ọ̀rẹ́, ṣé ìwọ tún fẹ́ máa jowú?
Àmọ́ ń jowú o, ń jowú, kọ́kọ́ mi tọ́jú mi náà.
Àbí o. Ibo lẹ wá páàkì mọ́tò yín sí?
Actually, ṣe rí Maserati ló ń lò. Àwọn mọ́tò tí wọ́n máa ń lò ní Lekki, VI, nǹkan kan, VGC, ó dẹ̀ lọ́lẹ̀ gan. So mo àwọn pé tó bá gbé wọnú street, ó lè lọ bàjẹ́, mọ̀ pé àná náà tó dáa. And then mi dẹ̀ fẹ́ kí bóyá bí àwọn bumper, fender kó máa yọ, kí má tún kó sínú owó. Mo wá ní kó park sí junction lọ́hùn yẹn ní Fourth Street, so ibẹ̀ lọ park sí.
Onílàkàyè ni, torí tó bá ní làkàyè wá ní kó máa gbé bọ̀ lọ́nà wa burúkú yìí, ọ̀nà wa ò dáa, àmọ́ ń ta ṣe fúnjọba wọn ò tiẹ̀ rí tiwa rò. Àmọ́ bóyá ńgbà tó bá yá, bóyá tíwọ náà ti wọnú ayé ọmọ mi báyìí, bóyá ẹ bá bájọba sọ̀rọ̀, kẹ bá kọ lẹ́tà sí wọn, kán bá wa ṣọ̀nà wa yìí, kán ṣàánú wa. Ẹ́ òun ní í sì kéèyàn máa bọ̀ máìlì kan kó máa lọ páàkì mọ́tò sí máìlì 10, ṣé yẹn bójú mu ni?
Ẹ má tiẹ̀, ẹ má stress ara yín mọ́ mi, kò pọ̀jù nǹkan tí mo lè ṣe lọ lọ́jọ́ iwájú, kọ́ ló ń gbà fún wa.
Fúnra rẹ̀.
Lágbára Ọlọ́run.
Fúnra rẹ̀. Ọlọ́run ṣe wá taari irú ẹni tí mò ń fẹ́ sínú ayé mi báyìí. Ah ah, ó taari ẹ, Ọlọ́run àdẹ fún ẹ ṣe bó ṣe sọ yìí. Irú mọ́tò tí wọ́n sọ wípé Lẹ́kí náà ti ń lò yẹn.
Ó máa ń gbàgbé nǹkan. Latest Maserati ni mo lò.
Ẹ̀ẹ́, Maserati. Ẹ kò sí wàhálà, nígbà tó bá san owó orí ẹ̀ tán náà ń sìn. Àgbẹ̀wò náà lọ gbé ní Lẹ́kí ni, àbí kí ló ń sọ? Àbí mi? Ah, káàbọ̀ ọkọ mi. Káàtà ee pẹ̀lẹ́, ó tiẹ̀ mọ́ rìn. Ó rẹ̀ má jẹ́ kó rẹ̀ kínú ẹ̀ dùn ni, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ ni.
Yeah, fiance mi, Ìfire wà mí lórúkọ ẹ̀.
Àwọn náà ni.
Ọ̀nkú. Ah, kẹ̀dẹ̀ máa wo iṣẹ́ Ọlọ́run. Mi mọ̀ pé ìgbà ilẹ̀ ń bọ̀ kí wá ti ṣe nǹkan tí ò dáa fún yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ ní ọkọ ẹ̀gbọ́n mi.
Ẹyọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Ṣe rí ₦300 tí mo san fún yín lẹ́ẹ̀kan yẹn? Ẹ máa double ẹ̀ times mi tí ẹ fẹ́ mọ̀ ìlọ́po ìlọ́po ìlọ́po.
Come, I think there is a mix-up somewhere. Yeah, because àwọn òwò mọ́tò wọ́n gbé mọ́tò wá ni. And torí ọ̀nà tí ò dáa ni mo ṣe sọ fún màmí tẹ́lẹ̀ pé òun ni mo ṣe ní kó park sí junction. And so there is a mix-up somewhere. Perhaps kó tó wọlé gan, wọ́n ti ń ṣetán àti máa lọ. So mo ò ní fẹ́ kó fọ̀rọ̀ dá wọn dúró.
Ẹ̀gbọ́n òǹkú, ẹ sọ̀rọ̀.
Sorry, sorry,
Màmí, lóòótọ́ méjì méjì lọ́lọ́run dáyọ̀. Bọ́ tí n bá ríyàn mo dáyọ̀, mo ṣẹ̀ rí wọn tó ń sìn ni. Èmi mo sanwó mọ́tò wọn. Ẹ wo aṣọ àwọn náà ni. Ẹ wo kọ̀ńdọ́tọ̀ tó embarrass wọn. Àwọn lọ́jọ́kọ̀ wọ́n gbé àwọn sẹ́sẹ̀.
sorry. Kò sí ọkọ̀ tó gbé mi lẹ́sẹ̀.
Kí ló ṣe yín lójú?
No, òòrùn yẹn ń wọlé láti ta.
Lẹ fi ń paná ojú kan fìkan ríran.
Ńbo lòrùn wà?
Yeah, òòrùn yẹn ń wọlé láti ta ni mà.
Ńbo lòrùn ń wọ̀ nínú bíi tábó lòrùn ti ń wọlé? Ẹ gbà mí.
Màmí, ó ní eye problem.
Ẹ jọ oòrùn nínú ilé.
Mummy, ó ní myopia ní bíbá.
Yeah, ó ní eye problem tí reflection bá ti wọnú ojú ẹ̀.
Ṣé lóòótọ́ ni tó ń sọ? Ìwọ ló sanwó ọkọ̀ wọn.
Ìsinsìnyí ni.
Mo ti wọ.
Ẹ wò tó bá ní báwọn kọ̀ńdọ́tọ̀ ṣe disgrace wọn.
Ẹ màmí, ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ máa lọ kó tó di pé.
Wọ́n máa lọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní wọ́n máa kórè burúkú kò nù léyìí ni.
No, pé kí torí time
Àní wọ́n máa kóṣì wọn dànù, gbogbo ẹ̀ ló ti yé mi. Gbogbo ẹ̀ ló padà wá yé mi nígbà tó ti lóòrùn wo àwọn nínú ojú pẹ̀lẹ́ kí sa ìyàtọ̀ wọ̀ kiri. Àṣẹ lẹ́sìn ni yín. Ẹ̀yin wá gbé mi mọ́ra. Ẹ wá gbé mi múgùn.
Rárá mà, níwájú Ọlọ́run àti èèyàn tí èèyàn gbọ́dọ̀ pé jẹ́ irọ́ mà, mo ní mọ́tò.
Èmi náà ní mọ́tò.
Èmi ní mọ́tò mẹ́ta, ọ̀rẹ́ mi ní mọ́tò ẹyọ kan ṣo. But ẹyọ kan nínú tọ̀dọ̀ tèmi ni mo máa ń lò, méjì wà nù fọ́tò.
Ok.
Nǹkan tí mo mean ni pé mo máa ń wò nù picture lórí iPad mi torí wọ́n ṣẹ̀ ń gbé bọ̀ ni. But mo máa ń kàǹtẹ̀ mọ́ blessing tọ́lọ́run ṣe fún mi pé three car ni mo ní.
Wọ́n ṣe gbé ẹbọ ni.
kò dẹ̀ ní pẹ́ clear.
Ó jẹ́ gbé ẹnu ẹ̀ dání.
Bẹ́ẹ̀ ni mà.
Kẹ kó òṣì orí burúkú yìí kẹ kó bọ́ta. Èyí wá ń parọ́ fẹ́mi bí. Ẹ wá mú mi ní kí ló ṣẹlẹ̀?
Sorry, èmi náà ní mọ́tò mà.
Mọ́tò yìí wá dà.
Mọ́tò mi wà ní car lot. Mo ti ná mi nǹkan tí sanwó ni.
Ó yìí sanwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ló ní mọ́tò. Ó dẹ̀ ń ṣorí burúkú ló ní mọ́tò. Ó dẹ̀ ń wò gbèsè ayé ẹ̀ kó ń bàjẹ́ lọ ló ní mọ́tò. Ìjọ ibo ló ti ní mọ́tò nínú yẹn? Ó ṣẹ̀ṣẹ̀ ń wówó tó fẹ́ fi ra mọ́tò. Ẹ̀yin wá wọnú ilé tèmi wá.
Normally wọ́n rí wa nu mọ́tò pàgbéra ṣẹ̀ṣẹ̀. A kàn máa fi ń. Yeah.
Ẹ kàn wá páàkì sí ibẹ̀ lẹ́ṣẹ̀ ní kẹ́ wọ mọ́tò láti Òṣòdì. Olórí burúkú ni ẹ kó sì bọ́ tàbí mi gbọ́dọ̀ rí yín bí mọ́.
Mommy,
Ẹ̀yin fẹ́ wá ẹ̀yin ẹ fẹ́ wá bẹ́ mi múgùn.
there's something about me.
Èmi tí mò ń lọ múyàn múgùn. Ẹ̀yin fẹ́ bẹ́ mi múgùn.
Mom, see, there's something about me, mom. Tí mo bá ń parọ́ màá rẹ́rìn.
Tó bá parọ́ wà rẹ, wàá wá bẹ̀rẹ̀ ẹkún níṣẹ́jú àyà nísinsìnyí nígbà tí wọ́n dàgbà júbọ̀ ẹ̀ tí bá dàgbà júbọ̀ ẹ̀.
Yeah. Time to move.
Ọlọ́run ní jẹ́ ká rógun.
Time to move. Time to move.
Ẹ dìde tẹ́ ẹ bá dìde tí bá ẹ mọ yín.
It's okay, ma. It's okay, ma. It's okay, ma. It's okay, ma. No, fine.
Èmi tí mò ń gẹṣin lọ dọ́ ìyá yẹ.
It's fine. It's fine. It's fine.
Èmi tí mò ń gẹṣin lọ bá yàrá ìyá èèyàn. Kéèyàn á fẹ́ mọ́ ah
Abẹ́rẹ́ ìbọn yẹn rìn lọ ni wọ́n tún ṣẹ̀yìn bí alábàáhùn.
ó rí pẹ́gbẹ́ yìí ò ní làákàyè. Tó bá sọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ dá lẹ́nu wọ? Èmi ti mọ̀ pé gbogbo ohun tẹ kó kalẹ̀ yìí kò ní ṣẹ̀yìn wọn.
Rárá o, màmí, kéde máa wá wo òun ló rà o. Owó ló fi rà á, ká ní kò fowó rà ni màmí wọn ní fi kú cup sórí wáìnì yìí, ẹ rí i pé wáìnì yẹn ní cup.
Mi kò rówó mọ́tò sí.
Ah!
Wọ́n ò rówó mọ́tò san màámi. Fọ́ọ̀nù.
Mo mà wá dáràn o. Ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ Olúwa, ìwọ ń fi ọkùnrin parọ́ fèmí ìyá ẹ̀ tí mo bí ẹ tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Gbogbo èyí tí mò ń sọ ìtara yín ni mò ń sọ fún. Ṣòro pọ́kùnrin láyọ̀lé tó yẹ? Wọn ò láyọ̀lé. Tó bá bá ọkùnrin jìyà, tó bá lówó, ó máa fẹ́ yàwó kejì. Tí ò bá wá fẹ́ yàwó kejì, á máa gbé oríṣiríṣi obìnrin, á gbé dúdú, á gbé pupa, á gbé funfun. Á tún wá gbé tó tún fáìn jù ẹ lọ tó fẹ́ ṣe. Jọ jẹ́ bí ẹ lè. Ṣo fẹ́ bọ́kùnrin jìyà dọjọ́ olówó ni? Torí gbà tí ò bá lówó lọ́wọ́, ìyà ti dé bẹ́ẹ̀ nìyẹn. Wàá jìyà, wàá jẹ́wé yáyọ ọkùnrin náà ni. Gbogbo ìtẹ́mi sọ fún yín, mò ń sọ nítorí wípé èmi ò rí ìyá tó sọ fún mi bẹ́ẹ̀ ni.
Ká ní wọ́n bá sọ fún mi kí n gbọ́ àbí kí tiẹ̀ má gbọ́, máa dára mi lẹ́bi pé ìyá mi dẹ̀ sọ fún mi, èmi ni mi ò dẹ̀ gbọ́ ló jẹ́ bára mi nírú ibi tí mo bára mi. Ṣé mi ò dáa tó ni? Ẹ wo bí mo ṣe ń jìyà. Mo dẹ̀ wá ń ṣe kẹ́yìn má jìyà. Mo fẹ́ kẹ́ gbádùn dọ́jọ́ ogbó yín lé ọkọ ni. Báwo ni màá ṣe lẹ́yìn ọmọ méjì tẹ́ da tí mi ní lè ṣe business lára yín, tí mi ní lè jẹun àjẹdọjọ́ ogbó lára yín? Ó wá fọkùnrin wá gbá mi, ọkùnrin tí ò ní nǹkan kan, tí ò jẹ́ èèyàn. Èèyàn ló bímọ mẹ́rin tó jóbìnrin tó dẹ̀ ṣoríire lára àwọn ọmọ ẹ̀. Ó ṣe lólé ayé, ìyà ò ṣe lólé ayé. Béèyàn bá jìyà á jẹ́ dọjọ́ ogbó ni. Eré kẹ má jìyà ni mò ń sá. Ìwọ wá mọ́kùnrin wá nu ilé wá gbá mi. Ha! Ṣe wàhálà lórí tó pọ̀ gan. Àgàgà wọ́ yìí mo ṣe wàhálà, wá fọkùnrin wá tàn mí.
Orí sànjì mi ó dolówó. Orí sọ kùtùkùtù ọba Ìgbòho dọlọ́rọ̀. Kí wàá ló dé? Abẹ tá a fi fárí igun tó mọ́. Ó ṣe wá dorí àkàlà tá a máa lábẹ́ náà mú mọ́. Owó jẹ́ ní lọ́wọ́. Orí mi tètè là. Ah, tètè là, má jẹ́ kó rí ọlọ́lá pè mí ránṣẹ́. Kò sápọ́nlé fẹ́ni tí ò bá ti lówó lọ́wọ́ láyé.
Ọ̀rẹ́ mi, kí ló fi ń ṣeré yìí? What are you saying? Ó gbọ́ nǹkan tó sọ ni. Kò sí nǹkan náà láyé yìí tó ṣe ṣe tí ò nọ́rọ̀ owó nù. Àti pé àwọn tó sọ pé olówó ṣe ohun gbogbo tán, wọ́n ò gọ̀, wọ́n mọ nǹkan tó ń sọ.
Báwo bí ìyá ọ̀rẹ́ Olúwa ṣe lé wa jáde dànù bí ajá, all because ó fẹ́ kọ́ mọ́ ń fẹ́ ẹni tó lówó lọ́wọ́. So ẹni tí ò bá ti lówó lọ́wọ́ ń sìn kò kí ń ṣèyàn. Really? Àpárọ̀ títí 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 ìgbà tó yá irọ́ gan kú, irọ́ gan padà wúlò mọ́. Wọ́n lé wa dànù bí ajá.
Ṣé tẹ̀rí èyí tó surprise mi ní tàbúrò ọ̀rẹ́ tó wọlé yẹn, ìyẹn tó wá jáṣẹ́. Ládùúrú bí a ṣe package ara wa tó, a ti ń sọ̀rọ̀ Maserati, latest Maserati. Ọlọ́run má má jẹ́ kí èèyàn tẹ́ níbi tí èèyàn ti ń gbá yìí ni o. Màmá tó ti pọ́n wálé, tó ti ṣàdúà, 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 ó padà abuse wa tàbí kúrò ń bẹ́ẹ̀ ni. Ẹ bọ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀ ni pé kinní kan ló ń yà mí lẹ́nu lọ́rọ̀ ọ̀rẹ́ Olúwa. Bó ṣe sáré wá pàdé wa pẹ̀lú gift tó ní ká gbé wá fún mọ́mí òun. Ó yà mí lẹ́nu gan-an ni. Ṣòrí má jẹ́ kí n parọ́ tán yẹn. Ọmọ dáadáa lọmọ ọ̀rẹ́ Olúwa yẹn. Ìyá ẹ̀ ló kọ̀ yàkà, ìyá ẹ̀ ló burú.
Ọmọ yẹn ìyẹ́ òyàkà jàre, kò sẹ́ni tí òun kò máa jẹ panla. You understand? Ìyẹ́ òyàkà. Àwọn máa kí n parọ́ fún ẹ. Tó bá kú dẹ̀dẹ̀ kí gbajúmọ̀ mi fi ṣẹ́wọ́ lù. Á fọjọ́ kọjú ẹ̀ lẹ́yìn ètò ni. Anything tó bá gbà lọ́nà ẹ̀tọ́ láti fi lówó lọ́wọ́, òun ni màá ṣe. Mo ń láti lówó.
Èmi náà láti lówó dandan.
Òkèlè gbígbẹ rẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn òwò ara. Ọjọ́ kan ọjọ́ kan ṣá, tako ló wá pé bàbá o. Kò sóhun tó lọ títí láyé. Òkùnkùn tó ṣú bọ́lẹ̀ bírí. Ó ń bọ̀ wá dòye. Ó ń bọ̀ wá di ìmọ̀lẹ̀ àwòròyé tẹ̀nà nílé ayé.
Hello, olólùfẹ́ mi.
Spray, spray, o. Spray, tere, spray, o.
I'm sorry, ma.
Ọ̀rọ̀ màrẹ́ o. Mo ní ọ̀rọ̀ màrẹ́ o. Sétí ayé. Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó láyé. Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó. Ipa owó gan ò ní ká. Ohun owó máa dálẹ̀ owó.
Hello, darling.
Hello, ọ̀rẹ́ Olúwa. Báwo ni? Ẹ ilẹ̀ ti ṣú náà, ó bá má ti pè at this time of the day.
Oh, ẹ̀hẹ́n. Ìgbà tẹ́ wá wà nílé ńkọ́, Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? We are both adults. Ah ah. Ṣé ẹ mọ bẹ́ ṣe máa ṣe tẹ máa maneuver gbogbo ẹ̀ tẹ máa bọ́ta receive call mi ni?
Mo sọ fún ẹ pé mo ti sanwó yẹn náà.
Ẹ wo, ẹ fi gbogbo owó yẹn lẹ̀. It's not even about the money. It's about you. Ẹ wo, I miss you. I miss you. I just feel like ó kàn ṣe mí bí kí n máa kiss yín, like touching you, caressing you, touching your nipples and all of that.
Ọ̀rí pé mo gbádùn ẹ ní tọ̀tẹ̀ yìí. O lock up. O lock up. Bí ṣe ń gbé wá ló ń gbà. Bí ṣe ń gbé wá ló ń gbà. Ọmọ ọ̀tá ni ọ. Ọlọ́run. Ah, mi ò ní fi ẹ́ sílẹ̀ láéláé.
You know I love you now.
I love you too. I love you. I will always love you now. Too. Eh?
Oúnjẹ yín ti rẹ́dì mi fẹ́ ní kí wọ́n sọ pé kí wọ́n lọ jẹun.
Ohun obìnrin kọ́ ni mo gbọ́ yẹn. Àti kí tún wà ní. Àjọ máa lò ó pa ni.
Mi ò tẹ̀ mọ̀ pé ó máa yá ẹ kíákíá bẹ́ẹ̀. Mi ò mọ̀ ṣá. Ebi tí ń pa èmi náà. Ebi tí ń pa mí gan. Báwo ni? Ṣé o?
I love you too.
But you know I always love your food. Eh? I always love.
Fire, lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ for coming here pé o ti accept invitation mi, because few people nìkan ni ó lè ṣe pé mo pè ẹ́ ní pàjáwìrì, ó dẹ̀ jẹ́ mi. Thank you so very much. Secondly, mo fẹ́ fi opportunity fi bẹ́ẹ̀ kí n fi bẹ́ẹ̀ lẹ́dàá ẹ̀ pé kò jọ kó má bínú sí mi, torí ìgbésẹ̀ tí mo gbé lórí ọ̀rẹ́ mi àti ẹ kò ń ṣe pé mi nìkan ni mo dá decide lọ́kàn ara mi. Àwọn ọ̀rọ̀ tí mọ́mísí mi bá mi sọ, èmi náà dẹ̀ jókòó, mo rò ó pé ọ̀rọ̀ wà ń bẹ̀. I mean, báwo ni èèyàn ṣe máa bímọ tó dẹ̀ máa sọ pé kóun má jèrè ọmọ? It's not done. And then ìwọ dẹ̀kẹ̀rẹ́, ó kù díẹ̀ káàtó fún ẹ. Tá bá dẹ̀ ní ká tẹsẹ̀ bó bá ṣe ń bá lọ yìí náà, ṣó mọ̀ kò ní ó máa dín pé mọ́mísí ò ní rí nǹkan jẹ, wọn ò ní jèrè ọmọ. Gbogbo àdúrà abiyamọ dẹ̀ ní pé kíyàn kóun bímọ kí òun jèrè ọmọ. They understand the plight mọ́mísí. Wọ́n ní ìran mẹ́ta ò kì í tòṣì, torí ẹ̀ ní gbogbo ìjà yìí tí wọ́n ń bá mi jà lórí ẹ̀. Èmi náà dẹ̀ wá jókòó, mo ronú ara mi pé ah, kò ní dá kí n kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu, torí àmọ́ nǹkan tó lè ti díẹ̀ yọ o, ẹni tó bá kọ̀rọ̀ sóbí ẹ̀ lẹ́nu, ìjìyà ẹ̀ máa ń pọ̀ gan.
It's okay.
Sure.
It's okay. Fine, mo understand. Tí n bá ní kò yé mi bí ìgbà tí mo kàn fẹ́ parọ́ tanra mi. Èmi náà mọ̀ pé tó bá jó lówó ayé nìkan ni gbogbo ayé máa jẹ́ bí ẹ. Ayé ò kì í bá ẹni tí ó bá lówó ṣe. Èmi dẹ̀ ti gba kádàrá mi, mo gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Àmọ́ mo mọ̀ pé tí afínjú bá lọ́kọ tán, ọ̀bùn náà padà ní tiẹ̀. Ọlọ́run ò gbàgbé ẹnìkan. That's my belief. Mo understand pé mumsy ẹ náà ń try láti wò pé like ọmọ wọn láti fẹ́ ní tí ó lówó lọ́wọ́. Èyí tó kàn funny jù ńbẹ̀ ni tọ̀dọ̀ tiẹ̀, ọ̀rẹ́ Olúwa. I never believe you can leave me at all with all your promise. You promised to stand by me always. You promised to always love me. I can remember very well. But it is fine. It is fine. I wish you all the best in your journey. Èmi náà tẹ̀síwájú, mo mọ̀ pé ojú máa tún rárí.
Fìrèmọ́mi, it's not like that. Ó mọ̀ pé man proposes, God disposes ni. Rírò báyìí dẹ̀ ni tènìyàn, ṣíṣe báyìí ó wà lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Bọ́lọ́run ṣe kọ́ pé ká ṣe rìnrìn àjò yẹn nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe wá bẹ́ẹ̀ tí mo rọ̀ ẹ́ pé kí ìwọ náà jọ kó tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ.
Torí ẹ̀ náà ni mo ṣe bẹ́ẹ̀ package owó díẹ̀ wá ní pé kó lè fi bẹ̀rẹ̀ nǹkan kan, at least you start up with something.
No, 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 no. Mi ò fẹ́ owó ẹ, ọ̀rẹ́ Olúwa. Money can't buy the love I have for you. Okay? Tọ́jú owó ẹ, má worry. Peace out.
Fire o, kò yé ẹni. It's not like that now. How what Bobo you should understand me. At least it's for you to start up something. Oh my goodness. Oh, Derek, if you really understand, it's not my fault. I truly love you. But then, when there is no money, what, I don't know, I'm confused. Money makes everything work.
Ipa owó gan ò ní ká. Ohun owó máa dálẹ̀ owó láyé. Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó. Ipa owó gan ò ní ká. Rárá kò ní ká. Rárá kò ní ká o.
Bóyá kẹ́ ẹ bọ́rọ̀ Olúwa sọ. Sista mi, ẹ wò ó, ẹ wá gbà.
Ta ni mò ń bá sọ̀rọ̀?
Dọlápọ̀ ni. Ẹ wọ ẹ gbà, wọ́n máa bá yín sọ̀rọ̀ ǹsìn. Mo ò lè san owó nǹkan tí mo sọ fún un pé màá san, owó yẹn ti pọ̀ jù. Ah! Ọ̀rọ̀ Olúwa! Sista mi, ẹ dìde jàre, kí ló ṣẹlẹ̀? Ẹ káì. Ah! Mami! Ah! Ẹ dìde, dìde, dìde! Yé! Ọ̀rọ̀ Olúwa! Ẹ dìde! Ah! Káì! Ah! Ah, mami! Yé, ìmọ̀rọ̀gọ! Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde! Ah! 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 Mo dárò. Ah! Yé!
Kí wà ní current situation báyìí?
Ẹ wo, ó ti sú mi, ara ọ̀rọ̀ Olúwa ò yá. Ẹ wo, bí pé condition ẹ̀ ó ń wọ̀ sí ni lójú mi. Ẹ wo, gbogbo nǹkan tó ń fún kò dàbí pé ó ń ṣiṣẹ́, kò response treatment rárá. Gbogbo owó ni mo ti ná tán. Ẹ wo, boyfriend mi, ẹ ṣáà mọ̀ pé ìyàwó mi, mo rò bí àmà ti rówó gbà lọ́wọ́ ẹ̀. Ó ní EFCC ṣẹ̀ṣẹ̀ post àwọn ni gbogbo phones ló ti gbà, system, everything, kò sówó kankan lọ́wọ́ ẹ. Mi ní hope kankan, ibi tí mo tún rò bí àmà ti tún rówó nìyẹn. Mi.
Ìwọ náà ṣàmú effort tèmi náà látijọ́ ìlú rẹ̀. Gbogbo ṣọ́ọ̀bù mi, gbogbo owó tó yẹ kí n fi restock ọjà sí ṣọ́ọ̀bù ni mo ti kólẹ̀ lọ hospital nígbà tí mo wá yẹn. Èmi gan mo kò lọ ń ṣe ṣọ́ọ̀bù kó má dà pé èèyàn kì í wá ṣọ́ọ̀bù mọ́ ni. Kò sówó kankan lọ́wọ́ mi. But ṣé o rí nǹkan tèmi rò tó bá agree pẹ̀lú mi? Èmi fi òpó ọ̀rọ̀ yìí ó ti kọjá ọ̀rọ̀ hospital because kò respond to treatment. Ẹ kàn ń gbọ́ ọmọ ọlọ́mọ lábẹ́rẹ́, ó kàn ti drip bọ́ lára, ó kàn ṣe gbogbo ẹ gbọ́wọ́ ti wú, ó ti ṣe yánmayànmá. Èmi wò pé bóyá ká wá nǹkan mi ṣe o. Bóyá ká lọ sọ́dọ̀ pásítọ̀. Èmi mo CAC pásítọ̀ kan tó yẹ pé omi àtàdúrà ni pẹ̀lú orí òkè àtàwẹ̀. Lẹ́yìn yẹn kò sí nǹkan mímọ́ tí mo mọ̀. Táwọn náà bá dẹ̀ mọ bòmíì náà tó bá wọn lára mu àbí bá wọn lọ́wọ́ mu, kó jẹ́ ká lọ bẹ̀. Àmọ́ ọ̀rọ̀ hospital kan jọ kó náà rẹ̀, mi rò pé lè máa work, àkàn waste owó ni.
Àti náwó ju gbogbo ilé lọ́rùn yìí.
Jẹ́ nǹkan tí mi tí fóònù mi dà, mò ń bọ̀, jẹ́ mú fóònù mi. Mò ń bọ̀.
Astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, la ilaha illallah, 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 la ilaha illa Allah. Ya Hayyu ya Qayyum, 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 ya Hayyu ya Qayyum. Afẹ́fẹ́ ò kì í fẹ́ kó má kàngi òkú lára. Ìwọ tó ń bá mi du ọkọ,
Wọ́n ní kó má ṣe, ó ló máa ṣe. Ẹni tó bá ní kí la máa ṣe, òun la máa ṣe hàn. Ibikíbi tó bá wà, kí ara bẹ̀rẹ̀ sí ní ní ẹ́, kó má rojú ṣayé ẹ, kó má gbádùn ara ẹ, kó jẹ́ kí n rójú ráyè gbádùn ọkọ mi. Afẹ́fẹ́ ò kì í fẹ́ kó má kàn gé oko lára. Tó àbàlá èṣù.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ahalimul ghaibi wa shahadati huwa rahmanur rahim. Allahu Akbar, Masha Allah, Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah ya Rabbil alamin. Ẹ pẹ̀lú ìyá wa, Ọlọ́run bá dúró tì yín, Ọlọ́run bá yọ́nú sí yín, yóò bá bí àbùkátà yín.
Ẹ ṣeun.
Ọlọ́run ní fọmọdà yín láàmú, kò ní fẹ́ yín náà dọ́mọ láàmú lágbára Ọlọ́run.
Àmín.
Tó lórí istikhara tí a ṣe lórí ọmọ yín, ntí a rí pọ̀, ṣùgbọ́n ìbéèrè wà tá a fẹ́ béèrè lórí ọmọ yìí. Ǹjẹ́ ọmọ yìí, ǹjẹ́ ó wà nílé ọkọ àbí àkàtà yín ló wà?
Àkàtà mi ló wà.
Àkàtà yín ló wà.
Àkàtà mi ló wà.
Ǹjẹ́ ọmọ yìí, ǹjẹ́ ó ní ẹnìkan tán jọ ń ṣe wọléwọ̀de gẹ́gẹ́ bí lọ́kọ láya?
Bẹ́ẹ̀ni, ó lẹ́ni tọ́jọ́ ṣe wọlé wọ̀de, ó ní.
Allahu Akbar, Allahu Akbar. Ẹni tí à ń sọ yìí, ó níyàwó ńlé. Ìyàwó tó nílé òun gangan ló wà ń di ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ́ ìyàwó ṣìfù.
Lágbára Ọlọ́run.
Ìyàwó ṣìfù ló wà di ọ̀rọ̀ ọmọ mi.
Àǹtí mi, ẹni sọ̀rọ̀.
Mo dáràn. Ẹ́
Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ Olúwa ń tẹ̀lé chief kan tó níyàwó. Ẹ dẹ̀ mọ̀.
ẹ gbogbo fi kàn sọ̀rọ̀ sí ọ̀rọ̀ táwa máa sọ ní jẹ́ ká yanjú ìtọ́ wà lẹ́yìn.
Àǹtí mi,
Ẹ jọ̀ọ́ àfa, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ojú òní tì yín.
àǹtí mi,
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bá mi ṣe sí i? Ẹ ìkókó gbọ́dọ̀ ṣọ́mọ mi, ẹ jọ̀ọ́.
àfa ìjọ, kí lẹ lè bá wa ṣe ẹ jọ̀ọ́.
Ẹ fọkàn yín balẹ̀, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ sàárà àti àdúrà láti ra ẹ̀mí ẹ̀ padà, torí kò sí nǹkan kan tárábìnrin yìí ń wá bí kì í ṣẹ̀mí ẹ̀.
Ẹ jọ̀ọ́, iye tó bá máa ná mi ní kẹsàn. Mo ṣe lọ láti ná, máa ná iye tó bá ní ná, máa ná.
Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó láyé.
Mílẹ̀ iye tó bá ní ná, ẹ jọ̀ọ́, mi ò sọ̀rọ̀ bí.
Ọ̀rọ̀ owó, ohun owó máa dálẹ̀ owó.
Ọlọ́run ẹlẹ́dàá mi, ẹ láyé mi.
Ipa.
Salam alaikum.
Aleykum salam jàre.
Mo fẹ́ bí yín béèrè kan. Ṣé pé ẹ̀yin mọ̀ pé ọ̀rẹ́ Olúwa ń fẹ́ chief kan tó níyàwó nílé? Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Adékùnjì, ọ̀rọ̀ tá à ń sọ yìí kọ́ lọ́rọ̀ tó wà ní ẹ̀sìn. Ọ̀rọ̀ bá ra ọ̀rẹ́ Olúwa ṣe máa yá pẹ̀lú gbogbo ohun tó kà kalẹ̀ tá a máa ṣe, ìyẹn ló ṣe kókó báyìí.
Èmi ti gbọ́ yín. Àmọ́ bá fa ṣe ń sọnù ilé ń yà mí lẹ́nu àǹtí mi sẹ́. Pé ẹ mọ̀ pé ọmọ yín fẹ́ chief tó níyàwó nílé ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí òun náà ti ń ṣọmọ ń sìn báyìí. Àbí?
Wọn ò lè rọ́mọ tèmi ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe.
Ṣé bí nǹkan tí mo máa ń bá yín sọ láti ilẹ̀ rí pé kẹ́ má ti àwọn ọmọ ẹ̀ pa. Owó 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 òun rèé ló lóde lẹ́yìn báyìí o.
Ìjọ ó kàn jọ ọmọ ìyá mi ni, òun tí ẹ ọ̀rọ̀ mi ò ń gbàbí kankan yí ẹ, Adékò gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ́ wo ẹni tó máa fún wa lówó yẹn, báwo la ṣe fẹ́ rí tó máa fún wa lówó tá a máa nà?
Ọkùnrin èwo? Ṣé lè tí EFCC ti gbé? Ṣé EFCC ti gbé?
EFCC gbé.
Kò síbi tá a ti fẹ́ rówó o. Mi ò mọ̀ o.
Mo máa dá, a máa rówó Fàtáyì nǹkan.
Màámi, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ àṣìṣọ́kẹ́ sọ̀rọ̀ fàtà ẹ fi bílẹ̀ jàre, à kí ló dé gan?
Ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà. Ẹ ti ń rè, ẹ ti ń tírèènì láti máa lọ gba owó wá káàkiri àbí? Ẹ ti bá yẹ ọ̀rẹ́ Olúwa jẹ́ kọ́lọ́ má jò bàjẹ́ délẹ̀. Ẹ tún ti kọrí sóhun náà. Ẹ tún ti tẹ́jú, ẹ tún ti ń tì kiri.
Owó ni
Kó lọ máa bá Fatai, kó lọ máa fáwọn báwọn tí EFCC ń gbé. EFCC jọ máa kó gbogbo yín ní mi ìdẹ̀ ní dá sí. Ṣé ti gbọ́?
eléyìí ò mọ nǹkan kan, kò mọ nǹkan tó wà nílẹ̀ rárá.
Mi ní dá sí. Ó dà, mo ti gbọ́.
Àǹtí, mo ti bá yín jíṣẹ́ fọ́gà.
Yes sir. Okay.
Ọ̀gá dẹ̀ ní pé kẹ́ dúdà ń pa àwọn bọ̀.
Okay sir. Uncle, ẹ wá, ẹ wá. Ẹ jọ̀ọ́, tó ṣe rí mi yìí, ṣé wọ́n lè gbà mí?
Àlàmú ọ̀gá wa ṣe èèyàn. Èèyàn tó dẹ̀ náìsì ni, ẹ má wọ. Ọmọ àgbà.
Hello.
Ẹ káàsán sir.
Ẹ káàsán, báwo ni? Uh-uh. Ìwọ kọ́ ni àbúrò rẹ tí màá ṣe mistake?
Èmi ni sà. Ẹ̀yin ni ọ̀rẹ́ ẹ̀. Ẹ̀yin ni ọ̀rẹ́.
Èmi kì í ṣọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀, èmi ni boyfriend ẹ̀gbọ́n ẹ̀ then. Jọ̀ọ́, ṣé kìí ṣe wọ́n lọ sọ pé ó wá fún sales girl? Because ìyàwó mi sọ fún mi.
Èmi ni sà.
Why? Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ńkọ́, àǹtí ẹ̀, then mọ́mísí ńkọ́?
Mọ́mì wa, ẹ wo, ọ̀rẹ́ Olúwa sick o. Ó dẹ̀ critical gan-an. Ah, bẹ́ẹ̀ ni sà.
Really? Kí ló ṣe?
Ah, ẹ wo, oṣù kan la lò lọ hospital. Tẹ́kí gbogbo savings mi pátá la ná sí sickness yẹn. Kò gbọ́. Àwa gbé lọ sọ́dọ̀ àáfà. Àáfà dẹ̀ láwọn fẹ́ ṣètò àdúrà fún pẹ̀lú àwọn sàárà kọ̀ọ̀kan láti fi rẹ̀mí ẹ̀ padà. So a ṣáà need 50,000 fún láti fi tọ́jú ẹ̀. So ìgbà tí mo rí sales girl wanted ní ṣọ́ọ̀bù ìyàwó yín ni mo fi ní kí n apply sà.
Ó lágbára o. Ọ̀rẹ́ sick.
Ah, gan.
I'm sorry, mi nílé ìgbà kíyàwó mi gbà ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ sà, ẹ wo, mo ti dààmú káàkiri, ẹ jọ̀ọ́ mi.
No, no, no. Nǹkan tí mò ń try láti sọ kọ́ ni. Like, ojú mi ò ní gbà because ọ̀rẹ́ náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ó ti ṣàwọn oore fún mi rí dáadáa dáadáa nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ mi.
Ẹ wo, mo lè ṣe sà, mo lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ má ro nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, máa ṣe é.
Èló lówó tẹ ní?
₦50,000 ní sà.
Okay. Màá fún ẹ ní ₦150,000 kó tó lọ sí.
Ah, ẹ wo, ẹ ṣe sà, ẹ wo, ẹ ní dààmú lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ bá ń wọ máa yọrí sí rere, gbogbo bí tẹ bá roko re sí ẹ máa rere gbà ń bẹ lágbára Ọlọ́run, mo gbàdá wọn náà.
Bẹ́ẹ̀ni. Àmì ṣáà relax. Mo ń bọ̀ bọ̀.
Bí ọ̀nà wo lẹ́là fọ́mọ́ o? Bí ọ̀nà wo lẹ́là fọ́mọ́ sẹ́ o?
Ah! Nǹkan tí mo rí lónìí, ó yà mí ń fọ́tò.
Bí ìpìlẹ̀ bá ti
Kí ni nǹkan náà?
Ah!
Sọ nítorí ó mọ̀ pé n tí wàá ń sí òun ṣe ọ̀rọ̀ kínníkíní lórí.
Màámi, ṣe rántí ọkọ rẹ Olúwa tán wá bí tí kan gbé kan lẹ́sẹ̀ tí mo sanwó mọ́tò wọn?
Ọlọ́run ní ṣerú yẹn lọ́pọ̀ ọmọ tèmi. Tó níwọ̀ ló sanwó wọn, àwọn wèrè Ọlọ́run má jẹ́.
Ṣẹ́rí tó bá wá, ẹ máa ní lórí ọmọ yín o. Ẹ tí ẹ fẹ́ kó sanwó orí ẹ̀ rárá, kó máa mú lọ lọ́fẹ̀ẹ́.
Torí kíni Ọlọ́run má jẹ́.
Ó ti lówó ṣí èrè. Ah! Ajé tó bá ń wá ajé, ó kalẹ̀ sí ilé ẹ̀ ni. Ọmọ ọ̀dọ̀ oríṣiríṣi. Tẹ́ bá rí chain ọrùn ẹ̀, pàǹpà ni. Mọ́tò ní gáràjì ẹ̀, àwọn mọ́tò gidigidi ni o. Mọ́tò Benz. Ah, màámi, owó ti wà lọ́wọ́ ẹ̀. Òun ló fún mi lówó o pé ká fi tọ́jú ọ̀rọ̀ Olúwa. Ó ní mi ní lè ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn torí ìyàwó ẹ̀ ló ń wọ́ ọmọ ọ̀dọ̀.
Èló ló fún ẹ? Ṣá lẹ́nu kan ṣá.
Ara
Ta ló dárúkọ kiri Olúwa ń bí sí? Mo náà ti dárúkọ.
mi ìdárúkọ èmi rárá o.
Àbó dárúkọ tó jọ bẹ́ẹ̀.
Ṣé pé Fìrèwá mi tún lè jẹ́ èèyàn láyé? Ah! Màmí, ẹ dẹ̀ fi ìfẹ́ ẹnu tiyín. Ẹ fi dá ìrìnàjò mi rú. Bóyá màmí ẹ wò mí báyìí. Ṣé mo wá wúlò fún yín mọ́? Ẹ wo ipò tí mo wà. Ṣé mo ní láàárín kankan mọ́ báyìí, màmí?
Kì í ṣẹjọ́ mi. Ọ̀rọ̀ ọmọ lèmi náà ṣe. Mo fẹ́ kẹ́yìn ọmọ mi kẹ́yìn náà jẹ́yàn ni. Ìfẹ́ kejì ìyá rárá. Mo fẹ́ kó jẹ́ pé tó bá ń pe kúkúṣì kúkúṣì kó máa mọ̀ wípé ẹ̀yin náà gbé dání. Ìyá tó bí mi ó jìyà lórí mi tó fi kú ni. Ìyẹn ló ń ṣe mí ni mi ì ṣe fẹ́ kémi kan ṣe wàhálà kí n kú láì ṣe pé mo mójútó yín. Kẹ́ lè jẹ́ èèyàn láyé. Ṣé mo lẹ́bi? Mi ò lẹ́bi.
Màmí, mi ṣe pé bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn.
Máa ní ẹ jìyà lórí wa. Ìran mẹ́ta ò gbúdọ̀ tòṣì. Ìran mẹ́ta ò gbúdọ̀ tòṣì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé àwọn ọmọkùnrin táwọn mú wá sílé yẹn, ṣẹ́yìn mọjọ́ ọ̀la wọn ni? Pátá kì í ṣe arínúròde olùmọ̀ràn ọkàn. Báwo lẹ fẹ́ mọ̀ bóyá àwọn ọmọkùnrin yẹn máa lówó lọ́la o, bóyá wọn ò ní ní o? Tẹ fi máa máa kanra mọ́ wọn, tẹ máa máa lé àwọn ọkùnrin kúrò lára wa. Ẹ ọ̀rẹ́, kí ni?
Pẹ̀lẹ́ ọ̀rẹ́, kí ló ṣe?
Káì.
Ọ̀rẹ́, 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 ọ̀rẹ́.
Kí ni? Ah, mami, yé.
Má bọ́ bí omi.
Ẹ ká ẹ
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ah, ọ̀rẹ́, má fìyà jẹ mí o.
omi.
Ọ̀rẹ́, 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 ọkọ mi, kí ló ṣe?
Káì, ọ̀rẹ́. Ọ̀rẹ́. Ah.
Ọ̀rẹ́.
Mami! Yé.
Kí ni?
Hmm?
Ọ̀rẹ́, ọ̀rẹ́ dà, kí ló ṣe?
Mami. Yé.
Ọ̀rẹ́, ọ̀rẹ́,
Ah!
ọ̀rẹ́, dìde, wo, ó máa fẹ́, màá tẹ̀lé ẹ débẹ̀, ó máa fẹ́, màá mú ẹ débẹ̀, ọ̀rẹ́.
Yeah!
Yé!
Mami!
Mo dára,